CAC tó wà lónìí tá à ń pè ní Christ Apostolic Church, gbogbo wọn ló dàpọ̀ mọ́ Bàbá Orímọládé nígbà tí ìmísí Ọlọ́run gbè kó kan. Redeemed Christian Church of God lónìí, olùdásílẹ̀ rẹ̀ bàbá wa Akíndayọ̀mí ọmọ Oǹdó yìí ni ó mílà méjì sójú ṣẹ̀yẹ. Òun náà ó wọnú ẹgbẹ́ Kérúbù àti Séráfù. Séráfù náà, àwọn ìjọ tó ti ara Séráfù dìde wọ́n pọ̀. Bàbá wa Joseph Babalọlá, Séráfù ló ti dìde. Ẹ̀mí yẹn ló tún lo òun náà tó fi dìbò pé òkè òun náà tún lọ dá tiẹ̀ sílẹ̀. Tí àrá bá pààyàn, abọ̀rìṣà ló máa lọ ṣètùtù fún. Wọ́n dàbí ìgbà tó bá sọ pé environmental sanitation, ṣé wọn ò ní ministry?
Wọ́n ní.
Bẹ́ẹ̀ làwọn abọ̀rìṣà jẹ́ nínú ayé. Wọ́n ń já ewé, wọ́n á fi wo yàn sàn. Wọ́n á ṣe gbẹ́rẹ́, wọ́n á fi wo yàn sàn. Wọ́n á ṣe àgbo, wọ́n á fi wo yàn sàn. Wọ́n á ṣàgúnjẹ, wọ́n á fi wo yàn sàn. Àwọn tó ń ṣe dáadáa yẹn, Bíbélì sọ pé wọ́n ó wọ ìjọba Ọlọ́run. Kò sí abọ̀rìṣà tí ẹ̀mí ènìyàn bá tọwọ́ ẹ̀bọ tó lè lọ́run wọ̀. Kò sí wòlíì Ọlọ́run tí ẹ̀mí bá tọwọ́ ẹ̀bọ tó lè lọ́run wọ̀. Òjíṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ sọ pé tó bá ti jó Olúwa ló pè mí, ká tó lọ́jọ́ 7 wàá gbà, ó ti ṣe búburú níwájú Olúwa. Àdúrà tá ń gbà lójoojúmọ́ yìí kì í ṣe iṣẹ́ kékeré ló ń ṣe. Òun ní ẹbọ, ó ní ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ó ní Ọlọ́run ò ní gan. Olúwa sọ, ó lèmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Kì í ṣe ẹ̀ka ibi tí náà láǹkà hálàwù náà, kì í ṣe yẹn ẹ̀mí yẹn, ẹ̀mí oríṣiríṣi fún ìtẹ̀síwájú. Ẹlòmíì fóònù kékeré yìí ló máa wò. Àwọn èèyàn kan dẹ̀ wà tó máa post oríṣiríṣiríṣi síbẹ̀. Bó bá ṣe wò ó ní téèyàn bá ṣọ́ra, fóònù lè lé èèyàn kúrò níwájú Ọlọ́run. Kó wà ní ṣọ́ọ̀ṣì kó wo fóònù kó má gbọ́ wàásù mọ́. Kó wà ní ṣọ́ọ̀ṣì kó wo fóònù títí títí kí ìṣekúṣe kó bà lé ẹ, ìjẹkújẹ kó bà lé ẹ, ìwàkiwà kó bà lé ẹ. A pè wá ní ènìyàn, o gbọ́dọ̀ gbàdúrà kó yan eléyìí tó dára. Gbogbo àwọn sáàmù wọ̀nyí la tún fi ń ṣe àmùrè. Bí àwọn bàbá wa nígbà tán bá ń bọ̀rìṣà, wọ́n ní ọgbọ́ kó gbọ́, ewé kan ló ń jẹ́ gbọ́, ọmọ kó mọ̀, ewé kan ló ń jẹ́ mọ̀. Bára bá sán, gbogbo igbó ló mì. Ṣé wọ́n parọ́ ni?
Wọ́n parọ́.
Báfẹ́ báfẹ́, gbogbo igi ló tẹríba, èyí tó bá tẹríba, afẹ́fẹ́ àwù tegbòtegbò. Gbogbo agbára tí ó wà ní ayé láyé fi ń pe ọ̀rọ̀. Gbogbo ẹ̀ tó bá ti pè lójíṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ aládùúrà, kò gbọ́dọ̀ jẹ́ elépè. Àwọn kan wà tó jẹ́ pé ńgbà tí wọ́n bá kọ́ ṣọ́ọ̀ṣì bá wọ́n máa rí nǹkan má bẹ̀ kéré lè máa wá. Ìgbẹ̀yìn irú àwọn òjíṣẹ́ bẹ́ẹ̀ nú kan ya wèrè àbí kan ya olórí burúkú àbí kan alákòóbá. Bí àgàbàgebè bá wọ iṣẹ́ Ọlọ́run nípa agbára òkùnkùn, nípa agbára oṣó, agbára àjẹ́ tàbí agbára emèrè, ó máa ní wàhálà fún irú òjíṣẹ́ bẹ́ẹ̀. Ó lè ṣẹ́kú, ó lè l'accident, ó lè kúkú tó jẹ́ pé wọn ò ní lè sí ní ìjọ Ọlọ́run tó jẹ́ àwọn abọ̀rìṣà láwá palẹ̀ òkú ẹ̀ mọ́. Tí Ọlọ́run bá pé ẹ nídìí iṣẹ́ yìí, ò nídìí àti sáká. Tó bá déwájú òjíṣẹ́ Ọlọ́run, kó o má tàṣírí àdádì ẹ gbàdúrà fún mi, ọ̀rọ̀ tó máa sọ jáde lẹ́nu ló fi máa mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run. Àwọn wòlíì tán lọ gbé agbára òkùnkùn wọ̀ kán mọ́wọ́ kúrò ńbẹ̀, kò sí ohun tó wà ńbẹ̀ torí ọkàn ẹ. Ẹni tó bá ti ń lọ bíi 50, ó yẹ kó máa ronú pọ̀ ọ̀run wà. Wọ́n pe àwọn kan lẹ́lẹ́gbẹ́ òkùnkùn, ọmọ pásítọ̀ wà ńbẹ̀, ọmọ bíṣọ̀bù wà ńbẹ̀, ọmọ aláàjì wà ńbẹ̀, ọmọ ìmáàmù wà ńbẹ̀, tí bàbá ẹ̀dẹ̀ ní màkó wà ní ẹgbẹ́. Àwọn Boko Haram wọn ṣe bẹ́ẹ̀ nìkan ló ń ṣáìdì wọn. Àwọn tó ń kidnap wọn, àwọn ará wa náà ló wà ní Nàìjíríà tá a fún wọn lágbára náà. Tí Nàìjíríà police bá dé north, tí àwọn Muslim police bá jáde tán ní ṣéjì bàràwò, ó yá, go back to your place, ó máa padà ní ṣèbí ìjọba kan ṣó la ní.
Yorùbá Gidi TV.
Ẹ kú déédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Gbogbo ọmọ Kérúbù Séráfù, ẹ̀yin dà? Ẹ jẹ́ á kórajọ láti gbọ́ ọ̀rọ̀ látòrí ìtẹ́mímọ́ wa. Gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáyé, ẹ̀yin dà? Ẹ súnmọ́ bí. Gbogbo ẹni tó láǹfààní àti máa wo ètò yìí, ẹ farabalẹ̀ dáadáa láti wò láti bẹ̀rẹ̀ dópin. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ kú ilé o, bá mi.
Àdúrà yẹn á gbà.
Àmín.
Ẹ ṣé olótùú.
Àmín.
Ẹ kú rìn.
Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ nípa ìjọ Kérúbù àti Séráfù òun ni àbá wá sí ìlú Oǹdó lọ́dọ̀ yín, bàbá. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tó ń wò wá káàkiri àgbáyé.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, pàápàá gbogbo ìjọ tí ń wọ aṣọ funfun tí ó di aṣọ gbogbogbò. Mo kí yín pé ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ bá wà. Èmi Primate Emmanuel Adéolúwa Lógo Adésẹ̀hà JP òun ló ń bá yín sọ̀rọ̀.
JP.
Ọmọ bíbí Kérúbù àti Séráfù ni mí. Orúkọ bàbá mi ni Special Most Apostle Enoch Ọlárẹ̀wájú Adésèhà. Kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Inú Séráfù ni wọ́n bí mi sí, pẹ̀lú àsọtẹ́lẹ̀ pé iṣẹ́ Olúwa ni mo máa ṣe. Kódà àsọtẹ́lẹ̀ yẹn sọ nígbà náà nínú ìjọ Kérúbù àti Séráfù pé ọmọ tí wọ́n bí yìí, Emmanuel ní kí wọ́n pe orúkọ rẹ̀. Iṣẹ́ agbẹ́gilére bíi kápẹ́ńtà ní kó kọ́, ìwé 6 péré ní kó kà. Bàbá mi ò dẹ̀ jẹ́ kí gbogbo àwọn nǹkan yìí wọ̀nyí kó yí padà títí di àkókò tí Ọlọ́run fi pè mí nínú ìjọ New World Church of Peace ní abẹ́ àkóso bàbá wa Bishop Timothy Ọlálẹ́yẹ Ẹlẹ́gbẹ́lẹ́yẹ. Nígbà tí iṣẹ́ Olúwa sì bẹ̀rẹ̀, ẹ̀bùn Séráfù tí mo ti ní láti ìlú Oǹdó lọ, ó mú kí ògo Ọlọ́run kó túbọ̀ búyọ lára mi. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ mí sí gẹ́gẹ́ bí ẹ̀bùn àti ohun tọ́lọ́run fún mi ní olóhùn iyọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lónìí pé ìlérí náà ó ṣẹ kánkán. Nípa ọ̀rọ̀ Kérúbù àti Séráfù èyí tí àwa gbọ́ nínú ìtàn, a gbọ́ wípé 1925 ni Ọlọ́run dá ìjọ náà sílẹ̀.
Ó tiẹ̀ tó di pa mọ́ wọnú ìtàn nípa ìjọ Kérúbù àti Séráfù, ọmọ ọdún mélòó ni yín báyìí, bàbá?
Mo jẹ́ ọmọ ọdún mọ́kàndínní, that is 79 years.
89.
89. Tí ó bá di October nínú ọdún yìí, màá pé ọmọ ọdún 89.
Olúwa ṣeun, mo yin Ọlọ́run nínú ayé yín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Pẹ̀lú ọjọ́ orí yín, ẹ tún ṣì ń ríran ka Bíbélì láì lògò.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó wú mi lórí.
Mo dẹ̀ jẹ́ ọmọ 20 ọdún gérégé nígbà tí Ọlọ́run pè mí sí iṣẹ́ yìí.
Tó Kérúbù àti Séráfù, a mọ̀ yín mọ́ orin ìyìn ní gbogbo ìgbà.
Olúwa fi iṣẹ́ rán mi, hallelujah, èmi yóò jẹ́ iṣẹ́ náà fún ọ. Ó wà nínú ọ̀rọ̀ rẹ̀, hallelujah. Wọ́n jẹ́ ká wo Jésù ká sí yé ara yẹ. Wo kò yé, wo kò yé, ara mi yé, ara mi yé, bójú wo Jésù kò yé. Iṣẹ́ látòkè wá ní, hallelujah. Ẹ jẹ́ ká wo Jésù ká sì yé.
Fún ìfẹ́, hallelujah.
Iṣẹ́ náà kún fún ìfẹ́, hallelujah, fún ará ìlú Oǹdó láwà. Iṣẹ́ látòkè wá ní, hallelujah. Ẹ wá wo jẹ́ wo ká sí yé. Wo kò yé, ara mi yé, bójú wo Jésù kò yé. Iṣẹ́ látòkè wá ní, hallelujah. Ẹ jẹ́ ká wo Jésù ká sí yé. Ó jẹ́ tó jẹ́ kí n fi orúkọ Oǹdó sí ni pé ọmọ Oǹdó State ní ìlú Ìkàrẹ́ Àkókó ní bàbá wa Moses Orímọládé Túnọlá ṣe.
A ti ẹ̀ gbọ́ wípé ìjọ Kérúbù àti Séráfù yóò pé 100 ọdún ìdásílẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, nínú oṣù September. Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri, kódà gẹ́gẹ́ bí àwọn àgbààgbà tí wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣe àjọ̀dún náà, wọ́n á ṣe lÉkòó, wọ́n á dẹ̀ tún ṣe ní ìlú Ìkàrẹ́, torí Èkó ni bàbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tá a rí. Àwọn Èkó á ṣe tiwọn, àwọn Ondo State wọ́n á tún ṣe tiwọn náà ní Ìkàrẹ́ Àkókó. Káàkiri àgbáyé ni o, torí ìjọ yẹn ó ti gbòòrò gan, tí Ọlọ́run dẹ̀ gbé iṣẹ́ yẹn kalẹ̀. Bí bàbá yẹn tilẹ̀ ní ogun nínú, tó ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà nínú, bó dẹ̀ ti kú ni ó ń fọhùn síbẹ̀, kò sóhun tó lè pa ìjọ Kérúbù àti Séráfù rẹ́ mọ́ Ní gbogbo àgbáyé, nítorí pé it's a registered church.
Ṣẹ́ẹ̀mù wa rántí nínú ìrìn àjò ìtàn fáwọn tí ò bá mọ̀ bó ṣe bẹ̀rẹ̀?
Bàbá wa Moses Orímọládé, tí a bá ní ká máa sọ̀rọ̀ nínú ìtàn wọn, ìdílé abọ̀rìṣà lolúwa ti gbé wọn jáde. Kódà àkọsílẹ̀ sọ pé eégún ni wọ́n ń bọ ní ìdílé wọn. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ gbé bàbá yìí wọ̀, ó mú lọ sí ìlú Èkó. Ó dé ìlú Èkó yẹn, ẹ̀mí Ọlọ́run balẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo ayé bàbá aládùúrà tó ń pe bàbá Orímọládé lẹ́ni, kì í ṣe pé nìkan ló ta òróró ẹ̀ lé lórí. Mo fẹ́ lè sọ pé Èkó ló ń pè bẹ́ẹ̀ pé bàbá aládùúrà, bàbá aládùúrà. Ṣùgbọ́n Ọlọ́run wá tún gbé màmá kan dìde ní ìlú Èkó yẹn, à ń pè ní Màmá Abíọ́dún Emmanuel. Nígbà tí Olúwa wá máa ṣe ìyanu, màmá yìí jẹ́ ọmọ ìjọ Kátólíìkì mímọ́ ní ìlú Èkó. Àwọn òyìnbó wá wá sí ìlú Èkó láti lọ ṣe revival, tàbí tá a lè pè ní kí ni Yorùbá ẹ̀?
Ìsọjí.
Ìsọjí ìta gbangba. Bí ẹ̀mí ṣe mú màmá nìyẹn. Ẹ̀mí ìwà mú màmá, àwọn ìjọ Kátólíìkì ò dẹ̀ mọ ìtumọ̀ rẹ̀. Wọ́n kàn wọ́n ṣe tí wọ́n tí wọ́n lọ tí wọ́n àwọn ènìyàn rẹ̀ wá gbé lọlé. Kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀, ó ṣáà ń pe ọ̀rọ̀ látẹnu bí gbàtà sọ pé èèyàn ń pèdè. Báwo la ti mọ̀ pé a fẹ́ ṣe eléyìí kẹ̀ kí leléyìí ilé ìdẹ̀ ń ṣẹ̀mí wéré o? Lẹ́nìkan bá ta wọ́n lólobó pé bàbá kan máa wà ní Dàdí Alájà Street ní ìlú Èkó nítòsí Tinubu, tó jẹ́ wípé bàbá aládùúrà ni, ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ ẹ. Bó ṣe dọ́dọ̀ bàbá báyìí, wọ́n ní bí bàbá ṣe gbàdúrà fún lóhùn rẹ̀ ṣí. Ẹnu màmá yẹn, láti inú ẹ̀mí tó wà yẹn ni Ọlọ́run ti sọ pé ìjọ tí tó wá tọ́lọ́run ti pasẹ̀ rẹ̀ mú wá sí ìlú Èkó yìí, orúkọ tí ó máa jẹ́ ní Kérúbù àti Séráfù. Bí orúkọ yẹn ṣe jáde nìyẹn. Adẹ̀ríkà nínú ìwé mímọ́, nínú ìwé Àìsáyà orí 6, ẹ bá mi kà.
Ní ọdún tí Ussiah ọba kú, èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga, tí ó sì gbé ara sókè. Ìṣẹ́tí aṣọ ìgúnwà rẹ̀ kún tẹ́ḿpìlì. Àwọn séráfù dúró lókè rẹ̀.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn Séráfù dúró lókè rẹ̀. Yes.
Ọ̀kọ̀ọ̀kan wọn sì ní ìyẹ́ mẹ́fà.
Ọ̀kọ̀ọ̀kan wọn, kérúbù àti Séráfù ní bọ̀tì ìwé yẹn pa gbogbo ẹ̀ pọ̀ sí Séráfù pé ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà.
Ó fi méjì bo ojú rẹ̀.
Wọ́n fi méjì bojú.
Ó sì fi méjì bo ẹsẹ̀.
Wọ́n fi méjì bo ẹsẹ̀.
Ó sì fi méjì fò.
Wọ́n sì fi méjì fò. Go on.
Ìkíní sì ké sí èkejì pé,
Kérúbù, Séráfù ké sí kérúbù wípé, mímọ́, mímọ́, mímọ́ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn Gbogbo ayé sì kún
Gbogbo ayé kún fún ògo rẹ̀. Ibi tí orúkọ kérúbù àti Séráfù ti jáde wá nìyẹn. Ó jẹ́ ohun àfarawé tí a kò rí irú ẹ̀ rí. Ẹ rí i pé gẹ́gẹ́ bí orin tí mo kọ́kọ́ kọ lẹ́ẹ̀kan pé Olúwa fi ṣẹ́ rán mi, hallelujah. Inú ẹ̀mí ní gbogbo orin Séráfù pátápátá, inú ẹ̀mí ló ti jáde. A tún rí i pé orin kan sọ pé ẹgbẹ́ kérúbù ti yè, sọ fún mi lẹ́ẹ̀kan sí i, Olùgbàlà lọ́ba ìyè, ọ̀bángíjì lọ́ba òye, ẹgbẹ́ kérúbù lẹ́gbẹ́ ìyè, ẹgbẹ́ Séráfù ti yè, ìyanu o ìyanu, ìyanu o ìyanu, ìyanu o ìyanu ìyè, ẹgbẹ́ Séráfù ti yè. Gbogbo orin wọ̀nyẹn kò sáfarawé ẹ̀ nínú ìjọ Ọlọ́run. CAC tó wà lónìí tá à ń pè ní Christ Apostolic Church, gbogbo wọn ló dàpọ̀ mọ́ Bàbá Orímọládé nígbà tí ìmísí Ọlọ́run gbè kó kan. Redeemed Christian Church of God lónìí, olùdásílẹ̀ rẹ̀ bàbá wa Akíndayọ̀mí, ọmọ Oǹdó yìí ni, ó mílà méjì sójú ṣẹ̀yẹ. Òun náà ó wọnú ẹgbẹ́ Kérúbù àti Séráfù. Nígbà tí Ọlọ́run wá gbé ìjọ iga, tí ìjọ ibẹ̀ sí tẹ̀síwájú, tí gbogbo àwọn obìnrin Èkó, àwọn èèyàn ńlá lágbogbo bẹ̀ sí wá sínú ìjọ yìí, ẹ̀mí bẹ̀rẹ̀ sí lò wọ́n, ẹ̀mí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kò sí ẹni tí ẹ̀mí Ọlọ́run kò ṣàìlò nínú wọn. Ṣùgbọ́n Sátánì gbé ìṣe rẹ̀ dìde, ọ̀tẹ̀ tún dìde. Nínú ọ̀tẹ̀ yẹn ni bàbá fi wá lọ sí ìlú tí a ń pè ní Ojokòrò lónìí.
Kò sí ìlú tó ń jẹ́ Ojokòrò tẹ́lẹ̀. Bàbá Orímọládé kúrò ní ìlú Èkó nígbà tí ogun yẹn dìde. Nígbà tó dé ìlú Ojokòrò yẹn, tó bá ti ní, "Bàbá, kí ló lé ẹ kúrò ní ìlú Èkó?" Àní Ojokòrò kòró ni.
Ìlú wo ni, ibo ni, ìpínlẹ̀ wo ni Ojokòrò wà?
Ojokòrò yẹn wà ní Ogun State, ní ọ̀nà Abẹ́òkúta. Tá a bá ń ti Èkó lọ, kọjá Abúlé Ẹ̀gbá, kọjá Ifẹ̀, kọjá gbẹgbẹ, kọjá Ewékòró, àkàn Òjòkòrò. Ṣọ́ọ̀ṣì bàbá wà ń bẹ̀, ibẹ̀ gangan ni bàbá sùn. Ìgbà ayé IK Dairo àti àwọn àgbààgbà díẹ̀ náà ni, "Ẹ jẹ́ ká gbé bàbá yìí lọ sí ìlú rẹ̀." Wọ́n wá gbé iyẹ̀pẹ̀ wọn lọ sí ìlú Ìkàrẹ́, ibi tí wọ́n dẹ̀ tẹ̀dó sí lónìí. Wọ́n kan Cathedral Church síbẹ̀. Ibẹ̀ ni gbogbo Séráfù tó ń lọ lọ́dọọdún láti lọ́ọ́ máa ṣe ayẹyẹ. Ẹ ṣé, olótùú.
Ẹ ṣeun. Ìjọ Kérúbù àti Séráfù, ní bó ṣe wá ń dàgbà tó fi pé 100 ọdún nínú ọdún yìí, àwọn ìpèníjà wo ni ó dìde?
Tá a bá ní ká máa dárúkọ ìjọ Sáyọ́nù, ara Kérúbù àti Séráfù ló ti jáde, èyí tí bàbá wa Léne tó dá kalẹ̀, torí àwọn jẹ́ ọmọ Ìlàjẹ. Àwọn tá a pè ní Agelu, àwọn Agbọ́jésù, ìjọ Kérúbù àti Séráfù ni wọ́n. Àwọn Kérúbù àti Séráfù yẹn, nígbà tí èdè àìyedè yẹn dé, wọ́n pín sí méjì. Àwọn kan jẹ́ Eternal Sacred Order of Cherubim and Seraphim. Àwọn wọ̀nyí níjọba jẹ́ register rẹ̀. Àwọn kan tún dìde, àwọn Sacred Order of Cherubim and Seraphim. Ìjọba wa lòun ò lè register orúkọ kan fún ìjọ méjì. Ṣùgbọ́n síbẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé bó ti wù kó rí, gbogbo wọn ti parapọ̀ nígbà tí wọ́n rí ògo Ọlọ́run bó ṣe ń tàn. Gbogbo àwọn olórí tí ogun ọ̀tẹ̀ yẹn dẹ̀ tara wọn dìde, wọn ò sí láyé mọ́, ṣùgbọ́n ìjọ Ọlọ́run yẹn ń tẹ̀ síwájú. A dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ Ọlọ́run wípé bí èṣù ṣe gbógun tó, orúkọ ìjọ yìí kò dòkú o. Torí náà, ìfẹ́ tó pé ni ó ń jọba. Àwa tá à ń sọ̀rọ̀ yìí báyìí, Christ Church of New Testament aládùúrà ni wá, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí orísun ẹni. Wọ́n ní ọmọ ò gbọ́dọ̀ fọwọ́ òsì jíwe ilé bàbá rẹ̀, nítorí pé ẹ̀bùn ẹ̀mí yẹn ó ṣiṣẹ́. Kódà nínú ìjọ tí mo ní mo ti dìde yìí, Séráfù làwọn náà. Àwọn Church of the Lord, Séráfù náà ti dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ bẹ́ẹ̀ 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 ló jẹ́ wípé Christ People Church, Séráfù náà ti. Àwọn ìjọ tó ti ara Séráfù dìde, wọ́n pọ̀. Bàbá wa Joseph Babalọlá, Séráfù ló ti dìde. Ẹ̀mí yẹn ló tún lo òun náà tó fi dìde pé òkè, òun náà tún lọ dá tiẹ̀ sílẹ̀. Àwọn Redeem, àwọn náà tún lọ dá tiwọn sílẹ̀. Gbogbo ìjọ, ọ̀pọ̀lọpọ̀ inú ìjọ, ó jẹ́ ìjọ tí ó ti ilẹ̀ Áfíríkà dìde. Òun la fi máa ń kọrin kan wípé ní orílẹ̀-èdè ènìyàn dúdú àti kà wá sí ewéko, ṣùgbọ́n àwa ní bàbá ńlá kan lókè tó máa pé iṣẹ́ rẹ̀ ní wá. Nítorí náà ọba mi dé, ọba mi ti dé, àṣẹ́gun ti dé. Kí ló yẹ Olúwa? Ògo, ọlá àtàgbàrà àti pa fọ́dọ̀ àgùntàn tó gùn wá. Ẹ rí i pé mímọ́ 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 tí a sọ pé àwọn Kérúbù àti Séráfù ń kọ lẹ́ẹ̀kan yẹn, ó jáde nínú ìwé orin Séráfù. Òun ni mo lè pè bóyá àbùlà, torí ó wà ní ìwé Anglican tán ní mímọ́ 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 Olódùmarè, Olódùmarè, ní kùtùkùtù, ní kùtùkùtù níwọ̀ ògbọ́ orin wa. Mímọ́ mímọ́ mímọ́, oníyọnu jùlọ, mímọ́ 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 oníyọnu jùlọ, ológo mẹ́ta lọ́wọ́, ológo mẹ́ta láì ọ̀run. Ló sọ pé mímọ́ mímọ́ mímọ́, bí ìmọ́lẹ̀ yí ọ̀ká, bí ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́ mímọ́ mọ́, àwọn kérúbù Séráfù Wọ́n fògo fún orúkọ rẹ̀, wọ́n ń yin Ọlọ́run lógo. Oríṣiríṣi bẹ́ẹ̀ náà ni orin yẹn lọ gẹ́gẹ́ bí àwọn ìpèníjà tá a rí. Ohun tí mo rí ni pé Bíbélì ti sọ fún wa, ó ní kò lè ṣe kíjà má wà, ẹ̀mí Ọlọ́run kò lè bá tèṣù gbé pọ̀. A rí àwọn abọ̀rìṣà tí Ọlọ́run pè tí wọ́n tún wá di òjíṣẹ́ Ọlọ́run. Ìyẹn la sọ pé gbogbo ẹ̀yin onígbàgbọ́ tó wà lóde ayé yìí o, babaláwo gbé fárẹ̀ wá, ó tún dá ládùúrà. Ẹ yí padà, ẹ yí padà, nítorí pé ọjọ́ ìdájọ́ màdé tán o. Bẹ́ẹ̀ bá mà o, ẹ yí padà, ẹ̀yin ọ̀dàlẹ̀ ènìyàn, ẹ̀sùn mọ́ Ọlọ́run o. Àwọn abọ̀rìṣà náà tún wá, Ọlọ́run tún lò wọ́n láti rí i pé káwọn náà lè di ti Ọlọ́run. Tó gbogbo orin wọ̀nyí ni Ọlọ́run gbé dìde nínú ìjọ Séráfù. Nígbà tó tún tó àkókò, Ọlọ́run tún lo orin kan fún wa. Lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé, pọmọ Ọlọ́run ṣẹ́gun ikú. Tìtìyìn tìyìn pẹ̀láyọ̀ ròyìn náà, fọ́ọ̀mù mi mà tó gùn wá. Ọba mi ti dé o, ọba mi ti dé o, aṣẹ́gun ti dé o, aṣẹ́gun ti dé. Kí ló yẹ bàbá? Ògo ọlá àtàgbàrà àti ipá fọ́ọ̀dọ̀ àgùntàn tó gùn wá. Gbogbo àwọn orin wọ̀nyí ni Ọlọ́run gbé jáde. Nígbà tó tún pẹ́, Ọlọ́run tún ti paṣẹ pé gbà tí a ò lè kọ orin yẹn gbogbo tán, ṣùgbọ́n níwọ̀nba díẹ̀. Jésù lórúkọ tó ga jù láyé àti lọ́run. Àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Èṣù bẹ̀rù ó sá. Èṣù bẹ̀rù ó sá. A kò sáríyànjiyàn mọ́. A kò sáríyànjiyàn mọ́. Wípé mìíràn kò sí o, ó dájú o, ó dájú wípé Jésù kú o, àní pèmí ẹlẹ́ṣẹ̀. Kérúbù pẹ̀lú Séráfù. Kérúbù pẹ̀lú Séráfù. Ẹ fẹ́ràn ara yín. Ẹ fẹ́ràn ara yín. Ìfẹ́ ni àwọn áńgẹ́lì. Ìfẹ́ ni àwọn áńgẹ́lì. Nísìn bàbá lókè. Nísìn bàbá lókè. A kò sáríyàn, kò sáríyànjiyàn mọ́ o. Ìpè mìíràn kò sí o lẹ́yìn ìpè Olúwa. Ó dájú, ó dájú wípé, ó dájú wípé Jésù kú o. Àní èmi ẹlẹ́ṣẹ̀. Jésù fọ́ ìtẹ́gun èṣù. Jésù fọ́ ìtẹ́gun èṣù. Ìjọba Sátánì fọ́. Ìjọba Sátánì fọ́. Gbogbo ẹ̀dá kún fáyọ̀. Gbogbo ẹ̀dá ẹkún fáyọ̀. Káyí bàbá lógo, káyí bàbá lógo. Àkó sáríyàn, kò sáríyànjiyàn mọ́ o. Ìpè mìíràn kò sí láyé yìí o lẹ́yìn ìpè Olúwa. Ó dájú wípé Jésù kú o. Àní èmi ẹlẹ́ṣẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó máa dùn ọ́.
Olótùú. Ẹ ṣé púpọ̀. Sọ wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo sùtánà tá ń dá lónìí, ẹ̀mí ló ń sọ bá a ṣe máa dá. Bó ṣe sọ fún Mósè bí wọ́n ṣe máa dá aṣọ ìgúnwà. Ó yẹ kí a ní aṣọ tá ó máa fi sin Ọlọ́run. Sorry.
Ẹ pẹ̀lẹ́.
Ó yẹ ká láṣọ tá ó máa fi sin Ọlọ́run. Ó ní yẹ kó ní uniform tá ó máa wọ̀ lọ sí ilé Ọlọ́run. Ọlọ́pàá ní tiẹ̀, sójà ní tiẹ̀, nọ́ọ̀sì ní tiẹ̀, custom ní tiẹ̀, Àwọn sójà wọn ní tiwọn, air force ní tiẹ̀, àwọn kí lorúkọ àwọn navy wọ́n ní tiwọn. Ṣùgbọ́n Jónà òun ni ò jẹ́ kí sùtánà ó jẹ́ pàtàkì tí aṣọ ara fi wọ ṣọ́ọ̀ṣì lónìí.
Lọ́nà wo, bàbá?
Nígbà tí Olúwa rán Jónà níṣẹ́ tí ò dẹ̀ fẹ́ jẹ́ iṣẹ́ yẹn, ó wá bọ́ sùtánà sílẹ̀, ó bá lọ gbàṣọ wọ̀, ó wá wọṣọ bíi kóòtù sọ́rùn. Kóòtù ẹ̀ yẹn ó dára ju ti, ó dán ju ti ògìdìmà lọ. Ṣáwọn pé ògìdìmà ní kóòtù? Ǹjẹ́ ọmọ tó ń jẹ́ ògìdìmà?
Mi ò mọ̀.
Ah, ó máa ń dàbí kòkòrò tó máa ń jẹ ògùrọ̀. Ó ní kòkòrò wọn, ó ní kòkòrò.
Bí ọlọ́bọ̀nbọ̀n báyìí.
Bí ọlọ́bọ̀nbọ̀n báyìí.
Ń dán lẹ́yìn.
Kòkòrò ẹ̀ wọ́n máa ń pè ní àkóká. Ṣùgbọ́n nígbà tó bá yí padà, tó bá fẹ́ fò, àwa ní àwa láṣọ bíi kóòtù.
Oríṣiríṣi kọ́lọ̀.
Kódà akọ ẹ̀ máa ní helmet lórí.
Bẹ́ẹ̀ ni.
A ní táì lọ́rùn. Bí Jónà ṣe wọṣọ ara nìyẹn, ló bá lọ wọ ọkọ̀ míì. Ìjì wá ń jà nínú ọkọ̀ yẹn. Òun gómìnà ọjọ́ sí Ọlọ́run ti mọ̀ pé torí tòun nìjí ṣe ń jà. Ó dúró, àwọn tó wà ní ọkọ̀ wọn kó gbogbo ẹrù wọn dànù pé bóyá ṣe ló fa lódì pọ̀ jù. Nígbà tó wá tá ọkọ̀ lẹ́mí Ọlọ́run wá lo ẹnìkan náà pa ẹnìkan ló ń ṣẹ̀nú ọkọ̀ yìí, èní láti ń gba ojú odò yìí ni. Wọ́n wá ṣẹ́ gègé. Gègé yẹn dàbí táìsì fata fi ń ta lúdò. Ẹni tá a bá ti rí 2 6 nígbà mẹ́ta, òun ló ṣẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí káàkiri, wọ́n ṣe káàkiri. Gbàtà máa dọ́dọ̀ Jónà tó bàbá ń bọ̀ lọ́dọ̀, ó bá sùn. Wọ́n bá mú bá á wà lójú ikú, bàbá òun sùn. Wọ́n bá ṣe kínní 2 6, wọ́n tún ṣe 2 6, wọ́n ṣe 2 6 fún àpẹẹrẹ ni o. Ah, ah, bàbá wọ́n nìkan ló wà nú ọkọ̀ ni, kò lè sọ̀rọ̀ mọ́. Olóhùn ni olóhùn, torí tòun ni. Kí ló dé? Ó ní wòlíì lòun. Wòlíì ni ẹ tó wọṣọ tá a lè fi identify ẹ pé òjíṣẹ́ Ọlọ́run ni ẹ. Ṣé àǹkó bó tiẹ̀ jẹ́ ọlọ́pàá tá a pè ní CID tí ò wọṣọ, ó ní identity card tó máa fi hàn tó wọṣọ sínú ẹ̀ tá a máa mọ̀ pé lóòótọ́ ọlọ́pàá ni. Kí la lè ṣe? Onítọ̀bá gbóhùn sómi, ó lá máa kú papọ̀, lóun ṣetán láti kú. Ah, àwọn tó wà lọ́kọ̀ ẹ̀mí wọn wá díà sí wọn pa, báwo la ṣe máa gba kú oníkúkú? Wọ́n try ìjì yẹn gan wá bẹ̀ sí tó wá lágbára ju ti tẹ́lẹ̀ lọ, torí pé ó ti jẹ́wọ́. Ní àwọn tó wà ní ọkọ̀ wá parapọ̀ pé ẹ jẹ́ ká ju mọ́nì sómi o, ó ti ní ká jù ú sómi. Àwa ni òun ló ṣe ra ẹ o, àwa náà bá ṣe Olúwa tún lóun ṣe òun má jù ú sómi. Ẹja wá gbé, ó gba ọ̀sán 3 àti òru 3 nínú ẹja yìí. Bá sọ pé gba Jónà rí sínú omi, kòrò láti yọ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run rán ẹja tó gbé lọ sébùté. Mú mi délé, mú mi délé o, jọ̀wọ́ o Jésù, kóhun kóhun má ṣe dè mí lọ́nà o, kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ má ṣe dè mí lọ́nà, kẹsẹ̀ mi má ṣe yẹ. Inú ẹja yìí ló ti kọ orin kan tí bàbá Dáfídì kọ pé Psalm 130, láti inú ibú lèmi ti ké pe Olúwa. Olúwa gbọ́ mi, jẹ́ kí etí rẹ kó tẹ́lẹ̀ sí ohùn ẹ̀bẹ̀ mi. Olúwa, ìbá ṣe pé wọ́n kú sàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Ọkàn mi ṣọ̀nà ju àwọn tí ṣọ̀nà òwúrọ̀ lọ. Bó ṣe ka sáàmù yẹn tán báyìí, ó pé ọ̀sán 3 àtòru 3, that is 4 days. Ẹja wa lọ pọ̀ sílẹ̀. Ohun tó máa rí bí lójú ẹ̀ ṣe wálẹ̀ lórí pé welcome to Nineveh country. Ah, ìwọ Ọlọ́run alààyè, ẹja ló ìwà gbéhùn dé ìlú yìí, ó wá fi aṣọ yẹn lọ jẹ́ iṣẹ́ yẹn. Nígbà tó wá faṣọ yẹn jẹ́jẹ́ tó ń ké fún lọ, Olúwa ní kẹgbà wẹ́ o, bí ó sì bẹ́ẹ̀ wọ́n máa pa ìlú irú o, tó ń ké káàkiri. Wọn wá mú lọ sọ́dọ̀ ọba pé "Ah, ọkùnrin àríkó ya wèrè, ó ń sọ pé Olúwa wí, ṣùgbọ́n kò wọ sùtánà náà, ó ní sáyìn tá a fi lè mà kó jíṣẹ́ Ọlọ́run." Ọba yẹn dẹ̀ wá jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ó ní ó wọ sùtánà, kò wọ sùtánà, ó ní Olúwa wí, ohun tó ní ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ìlú yẹn dẹ̀ gbàwẹ̀, Ọlọ́run dẹ̀ ṣẹ́ ogun yẹn dànù. Ẹja tó gbé Jónà lọ́jọ́ náà ló dé aeroplane lẹ́nu. Olóòtú, kí lẹ́rọ̀plane jọ? Dáhùn, orẹ́rìn. Kí lẹ́rọ̀plane jọ? Ẹja lọ́jọ́ ẹ̀rí. Mo lọ Jerusalem, mo rí ibi tí wọ́n gbé sí, wọ́n pè ní ẹja shark. Wọ́n yà léèrè síbẹ̀ láti fi ṣàpẹẹrẹ wípé ohun tó gbé Jónà wá rèé. Ọlọ́run tó wá tẹ̀ tó ọ̀tún Ọlọ́run sọ ọgbọ́n di púpọ̀ ní òun ní báyìí à ń ṣiṣẹ́ yìí lọ́wọ́ báyìí, gbogbo àgbáyé ń wò ó. Ṣẹ́rí pé Ọlọ́run ti kárí gbogbo ayé? Nítorí pé Sáàmù kan sọ pé tolúwa nílẹ̀ àti kíni? Àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀lé sínú ẹ̀. Ṣé ẹ ti rí iṣẹ́ Ọlọ́run? So irú aṣọ ayé kẹ, ayé dẹ̀ fẹ́ràn aṣọ ara yẹn.
Gbogbo ayé wa pé ti Jónà, wọ́n wá ń wò ó pé ó ní Olúwa wí, kó dẹ̀ wọ sùtánà. Ó fi hàn pé inú ẹ̀mí ni ẹ̀mí ń gbé. Inú ara ni ẹ̀mí ń gbé. Ní Bíbélì sọ pé bí ẹ̀mí bá ti kúrò lára, ara dòfo. Ohun tó ń lò wá, àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́rí tó ń ṣèrú, tó ń ṣèkélé ní Ọlọ́run ló ń parọ́ mọ́. Ẹ̀rí ó ní Ọlọ́run máa dúta o, Ọlọ́run máa dúta o, ṣùgbọ́n àwa ènìyàn a lè tanra wa jẹ, Ọlọ́run máa dúta o. Bí n bá sọ fún ẹ̀sìn pé báyìí lolúwa wí, àṣòjíṣẹ́ Ọlọ́run, ṣé òní gbà mí gbọ́ ni? Ẹ̀rù ń kàdé wó pa bó ṣe wà má ní ó yẹ kó kò yẹ kó lọ lásán. Àtẹnujẹ lókù tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe iṣẹ́ nínú ayé lónìí. Ṣùgbọ́n Olúwa wí, ẹni tó bá dẹ̀ ṣe ohunkóhun ní orúkọ pé Olúwa wí yẹn, wọ́n parọ́ ni o, wọ́n ṣe èrú ni o, ìgbàgbọ́ tó fi ṣe yẹn, Ọlọ́run á san fún. Ẹ jẹ́ kí n fún yín ní sáyìn kékeré. Wòlíì Ọlọ́run kan, Ọlọ́run fún lágbára láti máa pe iná nínú Bíbélì, wọ́n pè ní Èlíjà. Nígbà tí ó wá rí i pé Ọlọ́run ti fún un lágbára ìta, ó wá pe gbogbo àwọn wòlíì Báálì náà, pè wọ́n gbà náà táwa ń pè ní babaláwo lónìí. Wọ́n wá pè wọ́n jọ, ó wá ra màlúù méje, ó wá pa màlúù yẹn, wá tò wọ́n léra. Ó ní ó yá, tó bá ti jẹ́ Ọlọ́run lẹ̀ ń pè, ẹ pe iná kó wá jó ẹbọ yìí. Wọ́n pe iná, iná ò wá o. Owó wọn ti ṣe oníyẹn, ìwọ tó ń bọ̀ gún, ìwọ tó ń bọ̀ fá, ìwọ tó ń bọ̀ sẹ́yìn, ìwọ tó ń bọ ayélujára, ìwọ tó ń bọ̀ ṣàpẹ̀wà, ìwọ tó ń bọ̀ balùjù, ìwọ tó ń jẹ balùyà yìí, ṣé kò tán dì yín? Ẹlẹ́rìn sin Ọlọ́run, ṣé ẹ ti rí? Ẹ ń sin nǹkan tọ́lọ́run dá, ẹ ò gbẹ́kẹ̀lé ẹni tó dá nǹkan yẹn, ẹ ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Òwà ni ìwọ Ọlọ́run alààyè, tó bá ti jẹ́wọ́ ni mò ń sìn, tó jẹ́wọ́ ló pè mí, mo fẹ́ kí iná kó sọ̀kalẹ̀ kó wá jó ẹbọ yìí. Iná dẹ̀ jó ẹbọ yẹn, ṣùgbọ́n ó tún fi ìwà ti ara àti ọgbọ́n inú ara ẹ̀, ó lọ fi pa gbogbo àwọn wòlíì Báálì yẹn. Ẹ̀rí Sátánì wá yọ̀ wípé, ah, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, eléyìí ti ṣẹ̀, ẹja ńlá ti wọnú ìwọ náà àwọn òun. Òun lọ́lọ́run fi ní kí kẹ̀kẹ́ iná lọ gbé Èlíjà wá. Ṣùgbọ́n àpàpà dá Èlíjà padà wá dá ní Jòhánù, wọ́n wá bẹ́ orí ẹ̀. Òní Jésù fi wọ́ọ̀nù Pétérù pé tẹ́ idà rẹ bá kọ̀, ẹnikẹ́ni tó bá ti pa idà pààyàn á ti pa idà ṣègbé. Àwọn babaláwo wọ̀nyẹn, ẹlẹ́dàá wọn wá lọ bá Ọlọ́run lókè pé Olúwa, ṣe rí wòlíì ẹ tó pa wá dànù? Ọlọ́run wẹ́, ìgbà tó ti pa yín, adarí ẹ̀ṣẹ̀ yìí jì, ẹ máa lọ sáyé, ṣùgbọ́n ẹ mọ̀ pé èmi ló dá ohun gbogbo tẹ́ ń sìn. Mo ti lọ sí ilé ènìyàn rí tí àìsàn ń ṣe, tí mo lọ gbàdúrà fún pé kí n lọ tọ̀ lẹ́yìn ìkúlé ẹ̀, mo rí ibi tó fi nǹkan dólẹ̀ sí, káràrún ìgbín tó wà ń bẹ̀ ó tó 500. Tó ti ṣe ló ń pa tó ń sọnù.
Ó fi ń rúbọ ni.
Ó fi rúbọ oúnjẹ ní káràrún ọdọ àgbà tó bá ní wọ́n ń bọ̀gún, ṣé wọ́n gbé òdìdí ajá ti Ògún? Èyí gbà tí wọ́n bá jẹ tán láráyé máa gbé okùn àti orí ẹ̀ kára egungun ẹ̀ wá síbẹ̀. Ayé kan ń bọ ohun tí Ọlọ́run dá ni, ṣùgbọ́n wọn ò lè ṣe kán má wà bẹ́ẹ̀ ni pásítọ̀ ò lè lọ tú o. Ta ló máa lọ tú?
Àwọn ní Oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni.
Àwọn abọ̀rìṣà ní. Tí àrá bá pààyàn, abọ̀rìṣà ló máa lọ ṣètùtù fún. Wọ́n dàbí ìgbà tó bá sọ pé environmental sanitation, ṣé wọn ò ní ministry?
Wọ́n ní.
Bẹ́ẹ̀ làwọn abọ̀rìṣà jẹ́ nínú ayé, ṣùgbọ́n síbẹ̀ nínú wọn, wọ́n ń já ewé, wọ́n á fi wò yàn sàn, wọ́n á ṣe gbẹ́rẹ́, wọ́n á fi wò yàn sàn, wọ́n á ṣe àgbo, wọ́n á fi wò yàn sàn, wọ́n á ṣàgúnjẹ, wọ́n á fi wò yàn sàn. Àwọn tó ń ṣe dáadáa yẹn, Bíbélì sọ pé wọ́n ó wọ ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé àfọ̀ṣẹ àti yàyàn ń wèrè àti bá tèèyàn jẹ́ àti sọ̀yàn dìdàkudà àti sọni lẹ́ta àti sọni lóko àti gbémágbọ́n, tó bá ti gba ẹ̀mí ènìyàn, kò sí abọ̀rìṣà tí ẹ̀mí ènìyàn bá tọwọ́ ẹ̀bọ tó lè lọ́run wọ̀, kò sí wòlíì Ọlọ́run tí ẹ̀mí bá tọwọ́ ẹ̀bọ tó lè lọ́run wọ̀. Àwọn abọ̀rìṣà náà gan, wọ́n máa ń bòòsì níwájú àwa òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ní ṣe bí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ẹgbẹ́ inú wá bí tá à ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ.
Àbí ẹ̀sọ́ o, Ọlọ́run mọ àwọn tó ń sìn, àwọn tó dẹ̀ ń sin Ọlọ́run, wọ́n sìn pẹ̀lú ẹ̀mí àti òtítọ́. Ńgbà tá ní bàbá wa Orímọládé nìsín pé ó jáde ní ìdílé eégún, ṣé rìrìrá ló tún ké?
Rárá.
Nítorí ẹ̀mí ló gbé wọ̀. Tí ẹ̀mí bá dẹ̀ ti gbé ènìyàn wọ̀, òun ló sọ pé ẹ̀mí ni mo fi ń jagun, ẹ̀mí ni mo fi ń jagun o, bẹ̀mí bá wọlé, bẹ̀mí bá wọlé o, wọ́n ní mo burú wa o, ìwà mi burú o, Mi ni mo fi ń jagun. Ó ní wọ́n fi kí bàbá Orímọládé ní Ajagunmọ̀kádì. Ajagunmọ̀kádì, òrìkí bàbá Orímọládé nìyẹn. Ajagunmọ̀kádì ẹ̀ pé tó jẹ́ pé agbára tí Ọlọ́run gbé wọ̀ kì í ṣe tìbọn. Àlàáfíà sọ pé agbanilà má fi tìbọn kún. Kí ni ọ̀tá jẹ́ níwájú Gòláyàtì tó ti wọ bullet proof, tó ti wọ oríṣiríṣi nǹkan, tí ọ̀tá dẹ̀ lọ wọ gbárí ẹ̀ tó dẹ̀ fọ́ dànù, nítorí pé ó sọ pé ta ni Ọlọ́run tí Ọlọ́run ò farahàn? Gbogbo ẹ tó bá ti ń ta lọ́lọ́run ló máa tẹ́. Ẹnìkan ò lè pa òrìṣà run. Ẹ wo àwọn abọ̀rìṣà báyìí, wọ́n kóra wọn jọ báyìí, wọ́n láwọn ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kí Ògún kí tiẹ̀, ó yàtọ̀ sí tifá, ó yàtọ̀ sí tọ̀sọ̀yìn, ó yàtọ̀ sí ti Ṣàngó. So àwa Kírísítẹ́nì, bó ti wù ká pọ̀ tó, Bíbélì kan là ń kà. Bó ti wù kí Muslim kó pọ̀ tó, Bíbélì Kùránì kan ni wọ́n ń kà. Ṣùgbọ́n ìwé abọ̀rìṣà kò dọ́gba, iṣẹ́ wọn ò dọ́gba, ògèdè wọn ò dọ́gba, àyájọ́ wọn kò dọ́gba, gbogbo agbára wọn kò dọ́gba. Ṣùgbọ́n ńgbà tí wọ́n rí i pé ohun táwọn náà ń ṣe yìí, ìgbàlá máa tún tibẹ̀ jáde, Ọlọ́run náà làwọn bá sọ Olúwayé o, Olúdáyé o. Wọ́n á tún pe Ọlọ́run. Ta ni wọ́n pè? Ta ni Olúdáyé? Ta ni Olúwayé?
Olódùmarè, Ọlọ́run.
Dàsọ wọ́n á dẹ̀ ẹlẹ́dàá o, Ọlọ́run náà ni wọ́n pè. Tí wọ́n bá tiẹ̀ máa gbàdúrà, wọn ní kìlú tùbà, kìlú tùṣẹ. Wọn ní sọ pé kó dàrú. Àdúrà ló ní ayé. Gbogbo ẹ tó bá ti wà ní ipò àdúrà tí Ọlọ́run ni. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni kò kíyèsí pé ẹ̀mí kò tọwọ́ rẹ bọ́, torí kò sẹ́ni tó lè ní bó bá lóògùn tí tó bá lóògùn sílé olóòtú tó sọ pé tójò bá bùyàn jẹ pé ẹ̀rọ ẹ̀mí, ṣé òní máa gbàdúrà kéjò bùyàn jẹ? Ẹ dáhùn kó lè ráyè lò. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ní àwọn ọgbọ́n èyí tó jẹ́ wípé kì í ṣe láti fi bà tènìyàn jẹ́ bí kò ṣe láti fi tún tènìyàn ṣe. Ìwà wa lọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa. Nígbà tí Èlíjà ti lè lọ pa àwọn wòlíì Báálì, tọ́lọ́run dẹ̀ dá padà wá gbẹ̀san lára ẹ̀, ó ní tèmi lẹ̀san, èmi ó sì gbẹ̀san. Ẹlòmíín lè lérí wo òjíṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ sọ pé tó bá ti jó Olúwa ló pè mí ká tó lọ́jọ́ 7 wàá gbà, ó ti ṣe búburú níwájú Olúwa. Ṣùgbọ́n tó bá jábọ̀ òrìṣà ni a máa wá pé lágbájá sọ pé kò sí ní tí máa ṣe, ó dáa, á gbà. Ibi ìkà ibẹ̀ lọ́lọ́run bínú sí. Ṣé àwọn pé Kéènì pé ó pa àbúrò ẹ̀ lọ́lọ́run ṣe rí bínú sí? That's all. So tá a bá ní ká wo àárín ibẹ̀ yẹn, iṣẹ́ oníkálukú ló máa fi hàn. Gbogbo ẹni tó ń ṣèké lèmi ó mọ̀ pé òun ṣèké, gbogbo ẹni tó ń ṣòdodo lèmi ó mọ̀ pé òun ṣòdodo. Ṣùgbọ́n ẹlòmíì á ṣe nǹkan lórúkọ Ọlọ́run tán, á tún máa sọ̀rọ̀ òdì sí ohun tó ṣe yẹn. Ṣe bó gbà pé Olúwa wí ló jẹ́ kó ṣe? Ẹ wá wo Jónà nígbà tó rí i pé ìbànújẹ́ ò ṣẹlẹ̀ sí ìlú yẹn, tí Ọlọ́run gba ìlú yẹn là tán, ṣé kò bínú?
Ó bínú.
Ó bínú, ó ní òun á dàbí ẹni tó parọ́ lójú àwọn ènìyàn. Olúwa wa ní kí ló ṣe tó máa ń ro búburú sí ìlú yìí? Ohun tí mo ní kàn ṣe, tí mo ní kó sọ fún wọn pé kàn ṣe, ìwọ ló rárá ẹni gbẹ́jà ṣe gbé ẹ délùú yìí nígbà tí mo fẹ́ ìgbàlà fún ìlú yìí, pé tí wọ́n bá gbọ́, ó ní bí ẹ̀yin bá gbọ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jèrè ilẹ̀ náà. Ìwé Ẹ̀sáyà orí 1 ẹsẹ̀ 18 ló sọ bẹ́ẹ̀. Ó ní bí ẹ̀yin bá kọ̀ tí ẹ sì ṣọ̀tẹ̀, ó la ó fi dàrú yín. Ó nítorí ẹnu Olúwa la ti wí. Olúwa ń gbà tó sọ fún kí ló tún wà, kí ló tún fẹ́ ká ṣe búburú fún wọn? Ṣùgbọ́n nígbà tá a máa wo inú ọkàn Jónà, a rí i pé ojú kòkòrò pé màá lè kó góòlù wọn, màá lè kó aṣọ wọn, tí ìbànújẹ́ bá bá wọn, òun ló wà lọ́kàn ẹ̀. Ọlọ́run kẹ́ ti rí ìlú yẹn ti ìgbà tí Sọ́dọ̀mù ò gbàgbọ́, ṣé àwọn áńgẹ́lì ò pe iná síbẹ̀? Ṣé wọ́n ráyè wọbẹ̀ nígbà tí náà yẹn jó? Ṣé wọ́n lè wọbẹ̀ mú kankan?
Wọ́n lè mú nǹkan kan mọ́.
Orí tó bá ti gbàbọ̀dé gbàbọ̀dé ni o. Yorùbá ní ẹni tó bá ti kọ́ kó máa sùn nínú àbàtà, oníbà kọ́lé páànù fún lájò lójú ìṣó. Olóòtú, ìdáríjì ó yàtọ̀ sí ìdáláre. Ẹni kí ni díẹ̀?
Kí ni ìdí?
Ẹnìkan ṣe ẹ́, wọ́n dẹ̀ bẹ̀ẹ́, wọ́n ní kó ó lókè, all right, all right.
Ó ti tán náà nìyẹn.
Lọ́la tó bá bá pàdé, wà rántí ohun tó ṣe. Ṣùgbọ́n ìdáláre kò sí tó àṣebó ṣiṣẹ́ lóńdó ní rédíò wa ni. Ibẹ̀ láti mára. Àwọn ìrírí tó rí ìgbà tí mo fi ń wàásù àdúrà wò mí títí tí ìgbà ń gbà, irú bàbá wo leléyìí? Ẹ̀mí ni.
Torí ká tó dé ibi stúdíò yẹn, ẹ̀mí àti pè mí lóru, gbogbo ohun tí mo máa sọ mi ò dẹ̀ ní tí mo fi máa record ẹ̀. Tí mo bá débẹ̀, a máa mú wá, a máa mú wá, má dẹ̀ máa sọ jáde. Èmi náà máa pẹ́ mi ni mo gbọ́dọ̀ pọ́n ẹ̀mí yẹn lé. Ó ní má ṣe rí tálẹ̀ǹtì rẹ̀ mọ́lẹ̀.
Arákùnrin.
Arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ o, ohun tó fi ṣe. Ọ̀rọ̀ yìí nígbà tó bẹ̀rẹ̀ ń jẹ sápẹ́ ẹ ní
Òmóyò àbí?
No, olótú. Olótú ọ̀rọ̀, ṣé òjèrè ẹ̀? Ọ̀rọ̀ náà ló fi ń jẹun lónìí. Ṣùgbọ́n tẹ́nìkan bá sọ fún ẹ pé ọ̀rọ̀ ẹnu ẹnu wa máa fi jẹun, wà ní àbáwo ló máa fi jẹun nígbà tó lu wá ń sọ ṣẹ́yẹ dọ̀tún kọ́. Kí lorúkọ bàbá tó kọ́kọ́ dá ewì sílẹ̀ yìí? Ọlárẹ̀wájú. Nígbà tó ń kéwì ńgbà, kò sẹ́ni tó ń kà á sí, ṣé kò dé oúnjẹ lẹ́nu? Pìrìsẹ́ńtà tó ń ṣe lẹ́nu, ẹnìkan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé kò dé oúnjẹ lẹ́nu? Bàbá Sàláǹgbà tó ta jìtá títí tó kọ́ Sunny Adé tó ṣe gbẹ, ó wá wò pé ayé ò fẹ́ láìkì kíní ìjà rẹ̀, ó dédé dáwàdà sílẹ̀. Àbí? Ó ní àrà ara bọ́ǹbù lọ́wọ́, àrà ìfínì tòde ni wọ́n pè ó. Ó ní àrà ara bọ́ǹbù ọgbọ́n débì kan, ó fèdè ìlú ẹ̀ sọ̀rọ̀. Ó ní ta ni o, èmi ní èrè o, èdè ìlú ẹ̀ ni o. Ṣé kò sọ àwàdà wá ibi àwàdà ibẹ̀ ló mà ti tó ti dolókìkí. Ọlọ́run ló mọ ibi tó ní kálukú ti máa ṣoríire. Ìdí pàtàkì ni ẹ̀bùn tí Ọlọ́run fún bàbá yẹn, a ti gbìn sínú ẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ tá a wà ń sìn. A lè gbìn àgbàdo, bí bàbá ṣe ro láṣọ tó hù, tó yọ ìrùkẹ̀rẹ̀, tó ní èso, tó tún so odidi, tó ṣe gbogbo ẹ̀, kò sẹ́ni tó mọ iṣẹ́ ìyanu yẹn. Bó ṣe wé ni omi tá a fi ayé sọlẹ̀ lé lórí yẹn, òun ló produce. Ẹ wo kòkó, aṣọ lágọ̀ọ́ ara, aṣọ nínú ẹ̀ka. Ìbẹ́pẹ, aṣọ ní kìkì ẹ̀ka ara. Ẹ̀ka tó ní a máa wọ̀ bí ewé. Ọ̀gẹ̀dẹ̀ a máa so lórí. Igi ìrókò léso, ó dẹ̀ ń wù, a dẹ̀ fi à ń là á. Ọlọ́run fún wa lóríṣiríṣi ọgbọ́n. Ẹ̀rọ yìí, ẹ̀wọ̀n ẹ̀rọ àdúrà tá ń gbà lójoojúmọ́ yìí kì í ṣe iṣẹ́ kékeré ló ń ṣe. Òun ní ẹbọ, ó ní ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn. Ìròbìnújẹ́ àti ìrora àyà, ó ní Ọlọ́run ò ní gan. Once you understand the word of God, the word of God will be try to be going on up and down láti máa dọ̀tún sí. Ó ní kíyèsí, mo sọ ohun gbogbo dọ̀tún. Kò sọ ohun tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ dà. Fọ́tò táwọn bàbá wa ń yà láti jẹ́ tá ń daṣọ borí ṣe bóun ni. Fídíò ló tún dé yìí. Ṣé fídíò ṣé kò lọ́dún? Fóònù tá ń gbé sétí ṣé kò lọ́jọ́ tó wá?
Ó ní.
Ẹ bọ̀ tí gbogbo àwọn à ń gbẹ́gi léèrè, à ń kanlé, gbogbo gàràgà tá à ń ṣe ní ayé lónìí ẹ̀sà, tó bá jẹ́ pé èèyàn lè máa wo iye ẹ́stéètì tí òkìtì ọ̀gán tí ikán ṣe yẹn, tá a lè máa wo yàrá tó wà ń bẹ̀, ṣé kò tó nǹkan? Àwọn ikán yẹn, Ọlọ́run tó fún wọn lágbára bá ṣe jẹ́ kòkòrò kékeré yẹn. Mo rántí àkọsórí wa, ó ní yí ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò nì, kòkòrò tó ò mọ́ ní Olúwa ló dá.
Kò lè dá.
Ikán adẹ̀ máa lé nígbò bá ta oko, òjò ò ní wọbẹ̀. Káwa ó tó lè kọ́ ilé tí òjò ò ní wọbẹ̀. Mo rántí gbàtà wà wà kékeré, à ń hun bambú, àwọn bàbá wa ń fi ewé ṣẹlé. Tó bá ti pẹ́, téwé bá ti ń rà, ilé a máa jò, wá tún lọ fìmí sí. Ńgbòkú Ọlọ́run tún fọgbọ́n páànù síbẹ̀. Àwa ènìyàn náà nìkan. Ìkànnì á pòdúsì eṣinṣin. Wọ́n pè kan ní èṣìṣì bòkìtì lóńdó ń bí, wọ́n pè kan ní kòdùgbẹ̀. Eṣinṣin kan á wá tún jáde ní nàmbà 3, ìyẹn ni ó máa fò káàkiri, á máa fìgbálẹ̀ wáká. Kòkòrò lásán ló pòdúsì adẹ̀ ń jẹ.
Tá a máa ń yan jẹ.
Tá a yan jẹ. Wọ́n pe kòkòrò kan ní ẹ̀wùkù lọ́dọ̀ wa ń bí. Ẹnu itọ́ ẹnu ẹ̀ báyìí ló fi ń kọ́lé yíra ẹ̀ka. Ó lè ṣèmí ìkótó yìí, ó lè ṣèmí ìkó má jù yìí. Nígbà tí wọ́n bá mú kòkòrò, tí wọ́n bá di tán bí edé, àwọn àgbàlagbà wọn á tún lọ sè é. Ẹ mọ̀ pé wọ́n pe aṣọ kan ní sánmíyán.
Sányán.
Sányán, sányán lédè tí sánmíyán lòǹdó pé. Nígbà tí wọ́n bá ti sè é yẹn, ó níbi kékeré kan tó ti máa tú, àwọn àgbàlá wọn fa kẹ̀kẹ́ sí, á dẹ̀ bẹ̀rẹ̀ sí tún, wọ́n á dẹ̀ máa wé, wọ́n á dẹ̀ máa wé, wọ́n á dẹ̀ máa wé. Sányán yẹn kò pé méjì, ó yàtọ̀ sáwọn aṣọ òkè tó kù tá a lè mú láró, tá a lè ṣe òun yẹn fúnra ẹ̀. Síbẹ̀síbẹ̀ lẹ́ni, Ọlọ́run tó ti pàṣẹ oje párọ̀bà, ó tún fún wa ní ọgbọ́n. À ń ṣe fóòmù, à ń ṣe plastic ṣe àtàjókòó lé lórí oje ara igi ni. Ìbọn ló fún wa lọ́gbọ́n tá a fi ṣe. But àwọn tó kọ́kọ́ fún lọ́gbọ́n yẹn dà, ọgbọ́n yẹn dọ̀tún sí. Olóore tó máa kú lónìí, Olóore tá a máa bí lèmi. Gbogbo ọmọ tá a ń bí lé lọ́gbọ́n, ọpọlọ tó wà lórí ẹ̀ báyìí kò sí lórí bàbá ẹ̀. Oore ọ̀fẹ́ táwa ní nínú iṣẹ́ Olúwa, bàbá wa ò ní, torí lákòókò tí wọ́n ò gbọ́dọ̀ tàbẹ́là, wọn ò gbọ́dọ̀ ta tùràrí, wọn ò gbọ́dọ̀ ṣe ohunkóhun. Àwọn tó bá jó lórí nìkan, ọ̀tẹ̀ wá pọ̀. Nísìnyí ó ti di gbogbo nǹkan. Òun Ọlọ́run tó fi gbé Sẹ̀lẹ̀ dìde lọ́dọ̀ bàbá Òṣọ́fà. Bàbá Òṣọ́fà tún lọ, ó tún wo Jerusalem, orí bá ṣe ń ta ètò àdúrà, ó tún gbé wá sí Nàìjíríà, títí kan àmùrè tá à ń sán, títí kan sóòlì tá à ń fi sọ́rùn, títí kan sùtánà tá à ń wọ̀, títí kan yẹlẹyẹlẹ etí ẹ̀ láti gbé iṣẹ́ Ọlọ́run ga. Tẹ bá rí sùtánà lọ́rùn ẹlòmíì báyà rẹ tó rán tí télọ̀ gba sùtánà tó ń gba 50,000 lọ́wọ́ ẹ̀ láti rán sùtánà sí lọ́rùn. Látòrí aṣọ, kí ni wọ́n ń pe aṣọ àtijọ́ yẹn, tóun láti bẹ̀rẹ̀ sùtánà kó tó di pé Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ẹ̀rọ ló máa ń hun aṣọ fún wa báyìí. Ẹ̀rọ ló máa ń lọ ògì báyìí, ẹ̀rọ ti ń gúnyán, ó ti ń lọ èkùrọ́, ó ti ń lọ ẹ̀gẹ́, ó ti ń afọṣọ, á tún fúnra ẹ̀ fún gbẹ.
Ó tiẹ̀ ti ń yan gàrí.
Ó yan gàrí. Jẹ́ rí pé Olúwa sọ ó lèmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Kì í ṣe ẹ̀ka ibi tí náà láǹkà hálàwù náà, kì í ṣe yẹn ẹ̀mí yẹn, ẹ̀mí oríṣiríṣi fún ìtẹ̀síwájú. Ó ní èmi yóò rán olùtùnú sí, kì í ṣe ènìyàn lóyìn máa rán wá. Ìtùnú yẹn, ẹlòmíì báyìí kì í sùn rárá, tó bá wo tẹlifíṣàn títí tí báyìí, òun á dẹ̀ gbé lọ. Tó ló ti lo ògùn lòlò, kò ṣiṣẹ́. Ẹlòmíì, fóònù kékeré yìí ló máa wò. Àwọn èèyàn kan dẹ̀ wà tó máa post oríṣiríṣiríṣi síbẹ̀. Bó bá ṣe wò ó ní téèyàn bá ṣọ́ra, fóònù lè lé èèyàn kúrò níwájú Ọlọ́run. Kó wà ní ṣọ́ọ̀ṣì, kó wo fóònù, kó má gbọ́ wàásù mọ́. Kó wà ní ṣọ́ọ̀ṣì, kó wo fóònù títí títí, kí ìṣekúṣe kó bà lé ẹ, ìjẹkújẹ kó bà lé ẹ, ìwàkiwà kó bà lé ẹ. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ mọ̀ pé a pè wá ní ènìyàn. O gbọ́dọ̀ gbàdúrà kó yan eléyìí tó dára. Olúwa ò ní yan búburú.
Àmín.
O ṣe, olóòtú.
Ẹ ṣeun púpọ̀. Tó inú ìjọ Kérúbù àti Séráfù, kí ni àwọn nǹkan tó gbèrú gan-an ní pàtó, kí sì ni àwọn máṣemáṣe tó wà ńbẹ̀?
Nǹkan tí Séráfù gbèrú pọ̀. Àdúrà one, dẹ̀ Ọlọ́run fún wọn ní ẹ̀bùn ìtọ́jú ènìyàn. Kándù ó bẹ̀rẹ̀ látòrí ẹyọ kan fún àdúrà, fún mẹ́ta, fún méje, fún 14, fún 21, fún 41, fún 101. Ẹ̀ pàwọn kan ló ń ṣe kándù, wọn ò máa tàn. Ṣùgbọ́n àríkà ní ìwé ìfihàn orí 4 pé fìtílà iná méje sì ń tàn níwájú ìtẹ́ náà tí í ṣe ẹ̀mí méje tọlọ́run. Bẹ̀ǹtà bá tún lọ wo Psalm, mo rò pé Psalm 16, ó ní ìwọ yóò tan fìtílà mi, Olúwa Ọlọ́run mi yóò sì tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Ìyẹn ni pé bá a ṣe ń dè láyé, wọ́n ń dè lọ́run. Gbogbo àwọn sáàmù wọ̀nyí la tún fi ń ṣe àmùrè. Bí àwọn bàbá wa nígbà tán bá ń bọ̀rìṣà, wọ́n ní ọgbọ́ kó gbọ́, ewé kan ló ń jẹ́ gbọ́, ọmọ kó mọ̀, ewé kan ló ń jẹ́ mọ̀. Bára bá sán, gbogbo igbó ló mì. Ṣé wọ́n parọ́ ni?
Wọ́n parọ́.
Ẹ bá bígi gbó bá fẹ́ bá fẹ́, gbogbo igi ló tẹríba. Èyí tí ò bá tẹríba, afẹ́fẹ́ àwù tegbòtegbò. Gbogbo agbára tí ó wà ní ayé láyé fi ń pe ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n ní bá fẹ́ bá fẹ́ àmì gbé oko láyé.
Ṣé gbogbo wọn ní gbogbo igi tí elégbèdè bá dùn, tó bá lù lóko, dídún ló ń dún. Ta ló ń jó? Ṣèbó fún wa lọ́gbọ́n táwa fi ń ṣèlù.
Bẹ́ẹ̀ni.
Awọ ẹja tó tún lé, òun la tún fi ń ṣe jazz lẹ́nu. Báwa ṣe ń fa awọ ẹtu, awọ ẹran, awọ ewúrẹ́, awọ àgbò tá a fi ń ṣèlù ìlú. Àwọn ẹja kan wà bí àrọ̀ tẹ́kọ̀ọ́ ń pè ní omi yẹn, àwọn wọ̀nyí òǹgá kó tó ṣe tán, ó ti bẹ́ pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
So owó agbára wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, irú ẹja tó gbé Jónà yẹn, ṣe bóun tó máa jẹ ló ń wá kiri. Bọ̀tí àkókò tó gbé Jónà yẹn, ẹ̀mí gbé wọ̀. Kò sí tí Ọlọ́run ò ṣẹlẹ̀ lò. Ó ní kí ẹyẹ wa máa gbóúnjẹ fún Èlíṣà, á dẹ̀ gbé ẹran díndín wá, ẹran díndín àti àkàrà. Àkàrà yẹn là ń pè ní egg roll lónìí.
Meat pie.
Àwọn nípa ìwọ̀n yẹn, wọ́n á gbé wá mánà tí ó sọ̀kalẹ̀ látọ̀run, oúnjẹ àwọn áńgẹ́lì. Ibẹ̀ Olúwa ti bẹ̀ sí sọ àwọn ènìyàn, àwọn áńgẹ́lì di ènìyàn. Ó ní àwọn ọmọ Ọlọ́run sì sọ̀kalẹ̀ sínú ayé. Nígbà tó rí àwọn obìnrin ní arẹwà, wọ́n sì súnmọ́ wọn, wọ́n sì bẹ̀ sí bí alágbára ọmọ. Àwọn alágbára ọmọ yìí ló wà nínú ayé lẹ́nu.
Tó túmọ̀ sí pé àwọn áńgẹ́lì wọ́n sọra wọn dèèyàn láti wá bá
Ọlọ́ kì í ṣe pé àwọn áńgẹ́lì ló sọra wọn dèèyàn. Orin kan ní àyọkùn ọkàn wa lónìí, àbí ọmọ ọba, Ọ̀pọ̀ àwọn ogun ọ̀run sọ ibi rẹ̀ lónìí, ẹ̀yọ́ Ọlọ́run dènìyàn wó wá jókòó láyé. Ẹ rí i pé Jésù Kristi sọ pé èmi wà nínú bàbá, bàbá wà nínú mi. Ó ní ọ̀rọ̀ tèmi sọ, èmi kò dá sọ, bàbá tó gbénú mi. Ẹ rí i pé ńgbà tó dé ibi tí ó ti máa gbàdúrà sí Ọlọ́run ní orí òkè, ó ní bàbá, nígbà tí áńgẹ́lì gbé fíṣà burúkú wá síwájú ẹ̀ pé ó máa kú, á ó ní Olúwa, bí aago yìí bá lè yẹ̀ ní ní kì í ṣe bí èmi ti fẹ́ o, bí kò ṣe bí ìwọ ti fẹ́.
Ẹni kò yí agogo yìí
Ẹ o, torí ó rí i pé ikú ni. Ọlọ́run adẹ̀ sọ pé ó ń lọ sáyé. Ibi tí aleluya ti wá nìyẹn. Ìtumọ̀ aleluya mo fẹ́ sọ fún ẹ lákòókò yìí. Nígbà tí Jésù tí nínú ẹ tẹ̀síwájú nínú ìwé Àìsáyà yẹn, nígbà tí Olúwa pè gbogbo àwọn áńgẹ́lì pé ẹ wá o, ta ló fẹ́ lọ sínú ayé nínú yín kó lọ fi ara ẹ̀ rúbọ? Gbogbo àwọn áńgẹ́lì, bàbá ẹ jọ̀ọ́ o. Michael ní Olúwa, ibi tó dá mi sí tẹ́ mi lọ́rùn o. Gabriel ní Olúwa, fi mi sílẹ̀ síbi tí mo wà o. Kí lorúkọ ẹ̀? Ráfẹ́lì, à bàbá, ẹ fi mi sílẹ̀ o. Uriel ní à bàbá, ẹ fi mi sílẹ̀ o. Ah, ah. Jésù wa, Ọlọ́run wá rí i pé kò tiẹ̀ sí nínú wọn, ẹ̀rù aráyé bà wọ́n, torí wọ́n ti fọ̀pọ̀lọpọ̀ wòlíì rúbọ, wọ́n ti fi wòlíì ọ̀pọ̀lọpọ̀ ṣe tutù, wọ́n ti fẹ́ lòmí ìbọ̀gún. Ẹ̀rù wá bà wọ́n pa káwọn á lọ sáré kan lọ jẹ̀yà níbi tí wọ́n wà, níbi tí wọ́n ń gbádùn ayé wọn. Ẹ̀rí pé àwọn ọmọ Nàìjíríà ń jápa lọ sílùú òyìnbó. Ẹ̀gbọ́n ẹlẹ́wọ̀n ìlú òyìnbó gan tó bá gbówó débí, nígbà tó bá padà débí, ọlọ́lá gidi ló máa pè é, ó sì ló yẹ tó máa fi rẹ jẹ. Báwo ẹsẹ̀ 7, Isaiah 6 verse 7.
Ó sì fi kàn ní ẹnu.
Ok, báwo verse 5.
Nígbà náà ni mo wí pé, ègbé ni fún mi, nítorí mo gbé.
Báwo verse 4.
Àwọn òpó ilẹ̀kùn sì mì nípa ohùn ẹni tí ó
Ọlọ́run fẹ́ rán Jésù wá sínú ayé ń bẹ̀yẹ, ó bá àwọn òjíṣẹ́ wí, wọn ò gbọ́. Ọlọ́run wá bẹ̀ sí mi òpó ilẹ̀kùn ibi tí wọ́n wà.
Ilé náà sì kún fún èéfín.
Ìlú náà kún fún èéfín, òun là ń pè tùràrí lè. Mo rántí ìgbà tí mo dé Jerusalem, àwọn tí mo lead lọ láti Ondo State, mo ní ẹ wo tùràrí tẹ̀ ń bú wa sínú wọn ń fi níbí tó jẹ́ pé tó bá fẹ́ wọ ṣọ́ọ̀ṣì wọn ní synagogue ni wọ́n pè ní Jerusalem, tùràrí ló máa bá wọlé, òjì adẹ̀ ni.
Nígbà náà ni mo wí pé, ègbé ni fún mi.
Òun pé, Torí pé áńgẹ́lì yẹn wá síwájú ẹ̀, wọ́n ló mú ẹ, ó fi ẹ̀mú tí àwọn alágbẹ̀dẹ fi mú irin tó fẹ́ yìí tí wọ́n fẹ́ náà tó ń pọ́n yẹn, ó fẹ́ mú mu, ó wá fi sórí, ó wá fi ooru lù, àbó lè fọwọ́ mu?
Kò ṣeé ṣe.
Torí ó ti gbóná. Nígbà tó wọ́n ní, ó ní, "Olúwa ò, mo gbé o."
Nítorí mo gbé.
Mo gbé.
Nítorí tí mo jẹ́ ènìyàn aláìmọ́.
Mo jẹ́ ènìyàn aláìmọ́ ètè. Ohun ló ń sọ bẹ́ẹ̀, àwa ènìyàn ti di aláìmọ́ ètè, ọ̀rọ̀ òdì láì sọ sọ́lọ́run.
Mo sì wà láàárín àwọn ènìyàn.
Mo dẹ̀ wà láàrin àwọn ènìyàn aláìmọ́ ètè.
Nítorí tí ojú mi ti rí ọba.
Ọjọ́ mi dẹ̀ ti rí ọba o, mo ti rí ohun tó dára, kí mo ń wá lọ síbi tí ò dára?
Olúwa àwọn ọmọ ogun. Nígbà náà ni ọ̀kan nínú àwọn séráfù fò wá sọ́dọ̀ mi. Ó ní ẹsẹ̀ Iná ní ọwọ́
Ẹ̀ṣẹ́ iná. Yes, bí bàbá sọ pé ẹ̀yin iná.
tí ó ti fi ẹ̀mú mú láti orí pẹpẹ.
Ó fẹ̀ múmu láti orí pẹpẹ wá.
Ó sì fi kàn mí ní ẹnu.
Ó fi kàn mí lẹ́nu.
Ó sì wí pé, kíyèsí, èyí ti kan ètè
Ó wí pé, kíyèsí, nígbà tí eléyìí ti kan ètè rẹ, a mú àìṣedéédé rẹ kúrò.
a mú àìṣedéédé rẹ A sì fọ́
A fọ́ ẹ̀ṣẹ̀ rẹ nù.
A fọ́ ẹ̀ṣẹ̀ rẹ nù.
Ọlọ́run fi ọ̀rọ̀ gbénú ẹ̀fọ́ ọ̀rọ̀ tó gbénú ẹ̀fọ́ yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán?
Ohùn Olúwa wá dáhùn pé, Ta ni mo fẹ́ rán nínú yín báyìí o?
Àti ta ni yóò sì lọ fún
Ta ló máa lọ fún wa láti lọ tún ayé ìṣe? Iṣẹ́ mi ni mi ò fẹ́ kó bàjẹ́.
Nígbà náà ni èmi wí pé,
Nígbà náà ni ohùn Jésù láàrin àwọn áńgẹ́lì, ẹ̀mí èdèdè gbé wọ́n ní èmi pé, èmi nìyí, Here I am, send me.
èmi nìyí, rán mi.
Ibo ni Michael?
Rárá o, Jésù Kristi ni wọ́n bá sọ. Michael tí lóun ò lè wá, Gabriel tí lóun ò lè wá, Raphael tí lóun ò lè wá, Uriel tí lóun ò lè wá. Michael ní iná, Gabriel ní messenger, Raphael ní afẹ́fẹ́, Uriel ní omi. Èmi nìyí, rán mi. Àwọn áńgẹ́lì wá ní ìwọ ó ń lọ sáyé, ó yá ká bet. Ṣé mọ̀ pé ní èdè Yorùbá wọ́n ní àlé àtàlé?
Kọ̀bẹ́ẹ̀tì.
Àwọn sọ pé àlé tó ta àlé níyàwó, àlé níyàwó ló di aleluya lónìí. Ẹ rí i pé ńgbà tí Jésù jí dìde, orin tá a kọ ni pé hallelujah, Hallelujah, hallelujah. Nítorí pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah, hallelujah, hallelujah. Òun ni Jésù ẹ sọ pé ó wá láti wá farada ìyà. Ẹ̀mí Ọlọ́run tá a gbé sínú Jésù ló jẹ́ kó wá, kò fẹ́ wá. Ta ló máa rẹ́rù tí ò ní wọn lọ́mọdé kì í rẹ́rù kẹrù má bàa. Ẹnìkan wọnú mọ́tò nísìnyí, tó bá ti ń sáré ju àwọn ìjọjọ dẹwọ́dẹwọ́ ní ìdí, ó náà máa sọ fún dírẹ́fà, "You are too rough." Eléyìí mítà tó ń lò ń bẹ̀ yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Ẹ̀mí ẹ wà díà. Táyà burúkú ò ní fọ́ mọ́ wa lórí eré.
Àmín. Àmín.
Tó gbogbo àwọn kinní wọ̀nyí ló ní rísì. Èmi nìyí rán mi rírán táwọn lọ ìgbà tí Sátánì fẹ́ gbé ogun tì í, òun ló fà á nígbà tí wọ́n kan Jésù má àgbélébùú, tí ẹ̀mí Ọlọ́run wá dúró ti Jésù àti sọ àgọ́ ara ẹ̀ di artificial body. Sátánì wá wá pẹ̀lẹ́ ọ̀ bàbá, ṣé kò tán díẹ̀? Bàbá tó rán ẹ wá tó ní kó wá iṣẹ́, ó fi ẹ sílẹ̀ wò bá ti fi ẹ ṣe lẹ́yà tán kan bí bàbá sọ pé armed robbery ni ẹ. Ó ṣe gbàdúrà kí gbogbo ẹ bàjẹ́ kó dàrú. Ó ní, "Bàbá, dáríjì wọn tí ó tán kò mọ tó ń ṣe."
torí
Kí ọ̀rọ̀ tó kó àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nínú àdúrà Olúwa kó lè ṣe pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Nípa ọ̀rọ̀ oníkálukú àwa òjíṣẹ́ lọ́lọ́run tí máa ṣèdájọ́ wa. Ẹnìkan ò lè ṣèdájọ́ anybody. Èmi ń wú gìràgìrà nísìnyí bíi pé bóyá èmi ló gbọ́n jù. Ṣé o mà mí ni? Bóyá mo sọ gbàdí, bóyá mo ní ẹ̀fúnpá, ó lè sọ fún mi. Bóyá ọlọ́fọ̀ṣẹ́ tí mo máa ń pọ́n lálàárọ̀ kí n tó jáde, tí màá ní ọgbọ́n kó gbọ́dọ̀ ní ọ̀yọ́ yín, ìyá ẹ bá mi ṣe lè ní o, aṣọ aláṣọ lẹ́gùn wọ gbogbo ẹni tó bá ẹ ya ẹja wèrè pèpè kọ̀ràn kó bá wọn ká máa sábọ̀ ṣáàrà wọn tó ń ṣe.
Àwọn tó ń ṣe wà.
Àwọn tó ń ṣe wà, ṣùgbọ́n ẹni tí Olúwa ẹwu ẹdìẹ lórí ìsàbà tàbí ẹyẹ tàbí ejò tó ń sàbà lórí ẹyin kò gbọ́dọ̀ lọ́bì kankan káfíńtà díẹ̀ ṣe sáàpù olóòtú ẹ̀ ní fún lágbàdo mọ́. Ọlọ́run á dẹ̀ dédé darí ayé àfòwárẹ̀ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ akàdẹ̀dẹ́wájú ẹ̀ báyìí, àfẹ̀yìn nílẹ̀, àwa máa jó, àwa gbà ní kò jẹ, àwa gbẹ̀rù sí kan. Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, torí ó mà pé kì í ṣe èèyàn ló fún un. Olóòtú ẹ̀kẹ́ retí kó pamọ́ kó gbé wá. Ikú mẹ́ta ló dẹ̀ ń pẹ́ díẹ̀ inú kó lè gbé lórí ẹyin, inú kí jàmìnà kó má jẹ́ orí ibi jókòó, inú kéjò ó lọ bú jẹ. Ṣùgbọ́n nígbà tó bá ti jàjàyè, tó bá ti kẹ́yìn ẹ̀sẹ̀ àmọ́ àwọn ọmọ yẹn ẹ̀rí ẹ̀dí ẹ̀ ti pamọ́, àwa máa yọ̀ mọ́. Ṣé kò gbàwẹ̀?
Ó gbà á.
Òkè ìgbín kọ́ ọlọ́ọ̀ṣọ́ ọmọ Iléṣà ni ẹ. Ṣé ìgbín kì í lúbọ́?
Máa ń lu ọ.
Ṣé ń jẹun? Ọlọ́run adé ẹ̀bọ́ ó dẹ̀ lè lúbọ́ lóṣù 3 ńgbà tí ò bá sójò. Kẹ́ ẹ máa wò, kì í ṣàwa ilẹ̀ gan ń gbàwẹ̀. Àní ilẹ̀ máa ti wà ọ́ tí o ilẹ̀ máa gbogbo ilẹ̀ gbẹ. Ẹ wọ́n ní ìgbìrà, kí ló dé tó kọ ebè tó kéré? Ó ní ìrere, ó ní bòjò bá rọ̀, èrè àrọ̀. Ẹ̀rí torí pé tó bá jẹ́ pé ilẹ̀ rọ̀ kúàkúàkúà làákọ ebè. Ilẹ̀ gan ń gbàwẹ̀. Ẹ rí omi míì tí tó ń gbé bíríìjì nígbà òjò báyìí, tó bá tó àkókò, a máa gba àárín ẹ̀ kọjá. Àwọn igi tó bá fìdí múlẹ̀, àwọn ló máa ráyè jẹ, wọ́n á wá wọ ewé, wọ́n á wá gbé tuntun jáde. Àwọn igi wíníwíní tí gbòǹgbò wọn, wọ́n á wá máa kú dànù, wọ́n á máa gbẹ. Torí pé wọ́n gba àwẹ̀. Àwẹ̀ wà, kì í ṣe ènìyàn nìkan ló ń gbàwẹ̀. Àwa máa ń gbàdúrà ní àwa Yorùbá, ká má fara gba àwẹ̀, ká má fojú sunkún. Kì í ṣara la fi ń gbàwẹ̀ ni, kì í ṣojú la fi ń sunkún ni, ṣùgbọ́n ẹkún tí inú ènìyàn kò dùn sí, àní bá wọn sún. Àwẹ̀ pé à kò wù ú ní ẹ tó ti ń jẹ yán agbèsíwájú ẹ̀, tá àìsàn bá dé, ọbẹ̀ àwa ẹ tó gbóúnjẹ wa wá dàbí ọ̀tá ẹ̀. Yàrá tí ò tẹ́ wa lọ́rùn, ayé ò ní sí wa mọ́bẹ̀. Kí la torí sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ni pé Séráfù wà fún àdúrà, torí Ọlọ́run gan ló kọ́kọ́ gbàdúrà nígbà táyé wà jújú. Kí lọ́lọ́run kọ́kọ́ sọ? Kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Àdúrà ni, àdúrà ni. Gbogbo ẹ̀ tó bá ti pè lójíṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ aládùúrà, kò gbọ́dọ̀ jẹ́ elépè, nítorí nípasẹ̀ àdúrà yẹn ní àlàáfíà fi. Ẹ rí i pé ó ní bàbá bá 100 ènìyàn nílùú yẹn kọ́, àwọn áńgẹ́lì la máa fìlú yẹn lẹ̀. Tí a bá bá 50 ńkọ́, àwọn áńgẹ́lì la máa fìlú yẹn sílẹ̀.
Nígbà tó pé áńgẹ́lì kan sọ pé ṣé tọlọ́gọ́rùn ló fẹ́ sọ ni, àbúrò ẹ̀, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ méjì, béèrè olódodo kan péré láàrin ìlú yẹn, àdẹ̀rí àwọn mẹ́rin tó tún bá ń bẹ̀ gan, ìyàwó tún ṣagídí, ó tún parun síbẹ̀. Lọ́ọ̀tù àtàwọn ọmọ ẹ̀ nìkan ló jáde kúrò ní ìlú yẹn torí a ò rí olódodo níbẹ̀.
Ìyẹn ní Sódómù àti Gòmórà.
Ní Sódómù àti Gòmórà. So kẹ́lẹ̀ mà wípé gbogbo ohun tá à ń ṣe nínú ayé, láì sí àdúrà kò sí àlàáfíà. Ní ìlú òyìnbó, àwọn ìjọba máa ń sanwó fún àwọn Christian Association, ṣùgbọ́n ní Nàìjíríà ń bí, àgàbàgebè ò jẹ́ ká ṣe.
Owó tí gbé àwọn Kírísítẹ́nì, àwọn ìjọ náà ń pa náà kì í ṣe kékeré.
Owó wo ni wọ́n ń pa? Ṣé ó mọ̀ pa ìjọ gan lolókùnrùn, gílóòbù máa kú, a máa ra báǹdì, ṣé a máa fọ́, nǹkan kan máa bàjẹ́.
Láwọn ìjọ kan.
Nínú ìjọ bàbá tilẹ̀ pawó yẹn kọ́ ẹ̀ mọyì àwọn òṣìṣẹ́ tán tún máa sanwó fún ni. Ẹ mọ̀ pé àwọn kan ṣàwà tó ń sanwó fún òṣìṣẹ́. Àwọn ìjọ kan dẹ̀ wà, àwọn tọ́lọ́run bá mú wá ni wọ́n ń ṣe. Àwọn kan wà tó jẹ́ pé ńgbà tí wọ́n bá kọ́ ṣọ́ọ̀ṣì bá wọ́n máa rí nǹkan má bẹ̀ kérò lè máa wá. Ìgbẹ̀yìn irú àwọn òjíṣẹ́ bẹ́ẹ̀ nú kan ya wèrè, àbí kan ya olórí burúkú, àbí kan alákòóbá. Tó bá jẹ́ ìjọ ẹ̀mí ni, ẹlẹ́mìí lè kú sí wọn lọ́rùn kálá. Mo rí bàbá kan, ẹlẹ́mìí gòkè for 14 days, ó kú lọ ní ọjọ́ keje láì tí sọ̀kalẹ̀. Nígbà tí kò síbi tí àwọn ìjọ òṣè ìsáde wọ́n yalé olóògùn wò. Nígbà tí wọ́n gbẹ̀jẹ̀ ẹ̀dẹ́ court, adájọ́ ní, "Bàbá, ìwọ ń jẹun, ó lọ gbé ọmọ ọlọ́mọ sórí ìtẹ́." Ó ní ọjọ́ 7 lọmọ yẹn lòun ní kò ní kí bàbá yẹn lọ sẹ́wọ̀n ọdún 7 lórí ẹ̀bẹ̀dẹ̀ ni. Ta ló mọ ohun tó ṣe? A ò fi yọ̀ wọ́n o, torí Bíbélì náà tó bá dúró kó kíyèsára kó má bàa ṣubú. Ṣùgbọ́n bí àgàbàgebè bá wọ iṣẹ́ Ọlọ́run nípa agbára òkùnkùn, nípa agbára oṣó, agbára àjẹ́ tàbí agbára emèrè, ó máa ní wàhálà fún irú òjíṣẹ́ bẹ́ẹ̀. Ó lè ṣẹ́kú, ó lè l'accident, ó lè kúkú tó jẹ́ pé wọn ò ní lè sí ní ìjọ Ọlọ́run tó jẹ́ àwọn abọ̀rìṣà láwá palẹ̀ òkú ẹ̀ mọ́. Ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. Tèmi ní ẹ̀san, èmi ò sì gbẹ̀san. Ṣé ó lè gbẹ̀san? Ṣé ó mọ iye ọ̀tá tó wà níwájú ẹni? Tọ́lá bá ṣírò ọ̀tá ẹ̀ fún ẹ̀gàn wà ní ìdá Olúwa olùkókó pèmí kò láyé, mi mọ̀ pé lágbájá ọ̀tá mi. Bíbélì tó sọ pé ará ilé ènìyàn lọ̀tá ẹ̀.
Lọ̀tá ẹ̀.
Matthew 10 verse 36. Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣeun púpọ̀. A ti ń sún débi láti mọ wípé kò sí bí ojú ọ̀run ṣe funfun tí ò ní ní dúdú tiẹ̀. Kò sí bí ìjọ ó ṣe jẹ́ mímọ́ tí ò ní ní àwọn kàńdánù rẹ̀ sí. Kí ni, ṣé ìgbésẹ̀ kan máa ń wà àbí nǹkan kan máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ kàńdá nínú rẹ̀ sí? Nítorí pé tẹ́ bá wo ìwé ìròyìn lónìí, lọ́la tẹ́ wo orí ayélujára, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn wòlíì tí wọ́n á ní wọ́n rí orí èèyàn lọ́wọ́ wọn, wọ́n rí ẹ̀yà ara èèyàn lọ́wọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá ní ìjọ́bó ni wọ́ ní ò bá dá aláṣọ funfun. Nígbà tẹ́ ẹ bá gbọ́rú ẹ̀, kí làwọn nǹkan tó máa ń sọ sí yín lọ́kàn? Ṣó sì ní nǹkan tí àwọn
Ẹ ṣé, ọ̀rẹ́ mi. Ṣẹ́rí tó ẹ sọ pẹ́rẹ́ yẹn, gbogbo ayé ló ń bájà. Ṣé kò ṣẹlẹ̀ ní Mùsùlùmí ni?
Ó ń ṣẹlẹ̀.
Ṣé kò ṣẹlẹ̀ láàrin àwọn tá a pè ní babaláwo wọ̀nyí ni? Ẹ So kò sí ní tọ́lọ́run dá tá a bá ní kíní ìdára, á ní fake.
Wáyé.
Wọ́n ní ayé dèrú. Ṣe gbọ́? Owó ta ṣáà lọ́lọ́pàá fake.
Ó ní.
Wọ́n mú ẹnìkan lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n gba ọ̀kadà ẹ̀, wọ́n pa á. Nígbà tí wọ́n máa wá rí ọ̀kadà ẹ̀, wọ́n rí lọ́rùn ènìyàn tó ń wọṣọ sójà tó ń gun káàkiri. Àṣẹ kì í ṣe sójà. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀ tán, "From what cadet?" Kò mọ ohun tó máa dáhùn, wọ́n máa pè fake lélẹ̀. Ó yẹ kó lè sọ pé artillery, signal barracks, brigade headquarter, so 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 battalion. Ṣé kò yẹ kó sọ bẹ́ẹ̀?
Ó yẹ kó fún.
Ẹ̀hẹ́n, ìgbà tí wọ́n what cadet tí ò lè dáhùn. So Ọlọ́run máa gbogbo àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ bí ṣé bàbá ò máa tú wọn láṣìírí díẹ̀díẹ̀.
Àṣírí wọn ń tú.
That's all. Ìyẹn ń ṣe ta òkè ní bóyá ìná tàbí jẹta, wọn ní wọn bá alàgbà kan pẹ̀lú igbó. Tí wọ́n dẹ̀ sọ iye àpò igbó tí wọ́n gbà lọ́wọ́ àti bó ṣe ń distribute káàkiri. Òkè ńgbà tó bá wọ sọ́nà sọ́nù tó dé ibi tọ́lọ́pàá wà, ẹ̀pẹ̀rẹ̀ sí akúṣẹ́ Olúwa àbí awárin aláwọ̀ lórí burúkú wọn mọ́ ọmọ gàgà. Mo mọ olórin kan, mo foríkọ bò láṣìírí, ṣèbí egbògi olóró yìí náà ló mì sínú. Olórin ni ò nínú ìjọ pàtàkì tó lórúkọ Nàìjíríà. Bó ṣe ń sọ̀kalẹ̀ báyìí tó gun orí skate, torí kí ní wà nígbà tó bá ń lọ Jerusalem àti tó bá ń lọ ní airport, á fi wù ẹ́ bóyá o gbé nǹkan ló dání, kọ̀ǹpútà sọ bẹ́ẹ̀. Wọ́n yà nǹkan báyìí wà lára ní rárá, wọ́n lọ fún ní tíì mu.
Kíní ẹ̀ wá bẹ́ sínú ẹ̀, ó yá yá, tètè rush ẹ̀ padà. Wọ́n bò ó, ṣùgbọ́n síbẹ̀ àṣírí tú. Àmọ́ orí òjíṣẹ́ Ọlọ́run tó lọ rúbọ, tó jẹ́ pé ńgbà tí àwọn ọlọ́dẹ mú ló gbé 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 gbé, ó ní ẹjọ́ ẹ̀bùn láṣìírí ẹjọ́ wọn wá ah, ìwọ ni, ah. Wọn ló dẹ̀ fún wọn lówó tó pọ̀ pé kán jọ, síbẹ̀síbẹ̀ àdẹ̀ gbọ́. So kò sí, Bíbélì ti sọ pé kò sún tá a ṣe ní ìkọ̀kọ̀ tí ò ṣẹ̀ ní jáde ní gbangba. Kò lè ṣe ká má gbọ́ ìró yẹn. Ẹnìkan ò lè ba aṣọ Ọlọ́run jẹ́. Kó sọ pé wòlíì kan lè ní nísìnyí pé wọ́n gbá orí ènìyàn lọ́wọ́ ẹ̀, orí yóò dá mi dúró, máa wọ sùtánà mi lọ́la, máa máa rìn kiri ibi tó bá wù mí. Tèmi kì í ṣe mí ni, ṣèbóun ló mọ iṣẹ́ ló ń wá kiri náà. Tí Ọlọ́run bá pé ẹ nídìí iṣẹ́ yìí, ò nídìí àti sáká. Bá a ṣe wà yá rí ìgbà tá ò kì í jẹun lọ́jọ́ méjì mẹ́ta, àti mọ tó ń jẹ́ àwẹ̀. Àdẹ̀mọ̀ bá ṣe máa fọgbọ́n ṣe tí ò ní di ọ̀sà sí wa lọ́rùn. Àdẹ̀ ní bínú sọ́lọ́run. Ó dèdè lọ́la mẹ́ta kẹlòmíì dédé ń gbádùn iṣu tí mo wá gbé fún ẹ̀rí, ẹ̀yìn àgbàdo tí mo ní kí wọ́n gbé fún ẹ̀rí, ara tó ń gbà kó ráìsì fún wa táwọn òró tì. Ó ní àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi á máa pa wọ́n, ṣùgbọ́n tó bá ti ń wá Olúwa kò ní ṣe aláìní ohun tó dára. A ò wáyé tì. Ṣèbí fake ẹ̀yin journalist náà wà. Tàdédé sọ pé òun kìnìún kan tá a dẹ̀ máa wà kẹ́yìn náà wà máa kékeré ẹ wá o. Àwa ibi tí kọ́ ibi tí ẹgbẹ́ ti wà lónìí nìyẹn, tá a lẹ́gbẹ́ tó ní kálukú ní identity card. Àìmọye àwọn tó jẹ gómìnà báyìí tó jẹ́ pé fake certificate náà present. Ọ̀pọ̀lọpọ̀ túnbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ jẹ́ gbé ní Nàìjíríà wa yìí. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé kò sí ní tó dára tí ò ṣẹlẹ̀ láyédèrú. Ó kàn jẹ́ pé orúkọ Ọlọ́run, ó dẹ̀ sọ pé ìwọ èèyàn Ọlọ́run, ó tán. Ṣùgbọ́n pé èké èrú kò lè ṣe kó má wà o. Ó dìgbà tí Kristi bá dé. Ṣe gbọ́?
Ṣó ní àmì kan tàbí àwọn nǹkan kan tí àwọn èèyàn lè máa kíyèsí nígbà tí wọ́n bá fẹ́ sún tọ̀ wòlíì kan tàbí ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n
Ẹwẹ́ ẹ tí mo kàn mọ̀ ni pé Jésù Kristi pàdé obìnrin ará Samaria tán létí kànga. "Fún mi lómi ni." Ó ní, "Mi ò lè fún ẹ lómi, ṣèbó mọ̀ pé Samaria làwà báyìí báyìí nìwọ." Jésù ní ká ní òde mọ ẹ̀bùn Ọlọ́run àtẹni tó ń bá ẹ sọ̀rọ̀, ó bá fún mi lómi nínú John 4. Èmi ó wà ní ó wà sọ Jésù, obìnrin wa bèrè lọ Jésù pa ń bọ̀ ló ti fẹ́ rómi, ìwọ rómi olómi ló wá ní kí n wá bòmí fún ẹ. Jésù lómi tó wá pọn yìí máa tán, ó léyìí tí mo máa fún ẹ yóò ó máa sun sí ìyè nínú rẹ. Èròkèrò wá wá sọ́kàn rẹ̀ pé ṣó fẹ́ bẹ̀ mí lálẹ́ ni. Ìgbà tí Jésù dẹ̀ máa wá dá lóhùn tó ní kó fún un lómi, Jésù ní kó lọ pe ọkọ ẹ̀ wá. Ṣé àwọn pé ọkọ ẹ̀ tó wá ẹ̀ ǹjẹ́ mi ò sọ ṣe ló fẹ́ mọ̀ bóyá mo lọ́kọ? Ó wá sọ fún Jésù, olóhùn ò lọ́kọ. Jésù ní, à, ìwọ wí rere, ọkọ mẹ́rin márùn ló ti ní rí. Ẹni tí ìwọ ẹ̀dẹ̀ ṣe ń fẹ́ra báyìí, ọ̀rọ̀ yín ò wọ̀. Tó bá ju péjì lẹ̀ pé mo wòye pé wòlíì ni wọ́n ṣe, tó bá déwájú òjíṣẹ́ Ọlọ́run, kó o má tàṣírí àdáde ẹ gbàdúrà fún mi, ọ̀rọ̀ tó máa sọ jáde lẹ́nu ló fi máa mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run. Ṣe gbọ́? Obìnrin yẹn ló wá polówó Jésù pé ẹ máa bá ń wo má nìkan tóun ò mà rí, tó pò kìkì ohun tó sọ àwọn tó ń ṣe fún un. Nígbà tí àwọn ènìyàn wá tọ̀ Jésù Kristi wá, tí wọ́n déwájú Jésù, tí wọ́n tẹríba, tí wọ́n wò bó ṣe ń gbàdúrà fún wọn, obìnrin yẹn wá tún wá fún wọn ṣẹlẹ́yà pé tí mi ò bá wá sọ fún yín kọ́, gbogbo yín wá ń wó gìrìgìrì lẹ́nu wọn ní yẹ̀yẹ́ ni wọ́n fi ṣe àwárí, àwa sì mọ̀ pé èyí ni Jésù. So òtítọ́ máa ń farahàn. Wọ́n ní irọ́ tó bá sáré lógún ọdún, kí ni wọ́n ló máa lè bá? Wọ́n ló títọ́ á lè bá lọ́jọ́ kan. Olódodo yóò láyà bí kìnìún. Òdodo olódodo náà ló dẹ̀ máa gbà sílẹ̀ lọ́jọ́ burúkú. Wọ́n pe àwọn kan lẹ́lẹ́gbẹ́ òkùnkùn, ọmọ pásítọ̀ wà ńbẹ̀, ọmọ bíṣọ̀bù wà ńbẹ̀, ọmọ aláàjì wà ńbẹ̀, ọmọ ìmáàmù wà ńbẹ̀, tí bàbá ẹ̀dẹ̀ ní màkó wà ní ẹgbẹ́, ó dẹ̀ máa ṣe jẹ́jẹ́ nú ilé. So kò sí ohun tó dára bó kàṣà aṣọ tá a wọ̀ sọ́rùn yìí, fake ẹ̀ wà. Òun làwọn àgbàlagbà fi ń pòwe lóńdó yìí, wọ́n ní ẹ̀hìn là ń rà ní aṣọ. Kọlọ́run kó jọ kó tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín.
Bí oníkálukú bá ṣe gbọ́ Ọlọ́run gbọ́ tó, lọ́lọ́run ṣe máa máa darí ẹ̀. Ẹ̀mí wà, kò sẹ́ńtẹ̀mí ò ṣẹ̀ wà lára ẹ̀. Ẹlòmíì àdédé wá, ó lè lóun gbọ́ mi nínú rédíò wá wá. Ẹlòmíì lè sọ pé wọ́n dárúkọ mi ni lòun fi wá. Ẹni tó dárúkọ mi yẹn, tí ò bá rí òótọ́, ṣó lè darí èèyàn sọ́dọ̀ ẹ?
Kò ṣe.
Kéèyàn wá sọ́dọ̀ wa báyìí kásá, Olúwa sọ pé kó fẹ́ òjíṣẹ́ Ọlọ́run, èmi gangan tó dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ilé Olúwa ní kó fẹ́.
Tó dẹ̀ ti lọ́kọ ńlé, ṣé ó tún ń bọ̀ lọ́la?
Kò gbọ́dọ̀.
Ẹ dáhùn.
Kò gbọ́dọ̀.
Tàbí ká dédé ní kó lọ mú nǹkan kan wá tó jẹ mọ́ nǹkan tó lé. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí kọ́ àwa tí kò, torí ojoojúmọ́ lènìyàn gbọ́n sí. Ọlọ́run fi ń kọ́ àwa tí kò mọ̀ kan méjì lọ́gbọ́n láti kíyèsára ká mọ irú ohun tá ó sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹnu Jòhánù ló fa ikú ba tí Hẹrọdíà lòun wá orí ẹ̀ láwo pọ̀kọ́. Lójú ọba àti Hẹrọdíà ló sọ pé ọba tó bá lọ fẹ́ ọmọbìnrin, ó pè ní ìyàwó ọ̀rẹ́ ẹ̀, tí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ yẹn kó wá fẹ́ ṣú aya, àwọn ará ìlú á máa sọ pé bóyá wọ́n ló pọkọ ẹ̀ kó lè rí fẹ́. Tó ọ̀kọ́ ọ̀rọ̀ yẹn, ojú fara ojú Hẹ́rọ́dù ṣẹ̀ wá wálẹ̀, kò wá lọlé Hẹrọdíà mọ́. Hẹrọdíà wá ní ẹ wòlíì bá tòun jẹ́. Ó wá jókòó sílé. Àfìgbà tí ọmọ ẹ̀ déédéé dé láti patí kábíyèsí ibi tó ti ṣọjọ́ bí, tó ní kábíyèsí máa sọ pé òun ṣetán láti fún òun ní ìlàjì owó, lòun ò nídìí owó kábíyèsí. Ó rí Jòhánù láwo pọ̀kọ́. Ṣé ẹnu alàgbà òkóbá?
Ó kó bá.
Èèyàn gbọ́dọ̀ kó ahọ́n rẹ̀. Bíbélì ní kò sí òfin tó lòdì sí ìkó ahọ́n nínú ìjánu. So kò pé ẹ máa identify ẹnìkan rárá o, àfitẹ́lọ̀ bá táṣìírí ẹ̀. Tó Ọlọ́run nìkan ni ohun tó wà ní ìkọ̀kọ̀, òun nìkan ló rí. Bó o bá ti lájẹ́, ò lè máa jẹ. Ojú wa ń dán báyìí. Ta ló máa oṣó?
Kò sí.
Ta ló máa jẹ?
Kò sí.
Àwọn Oǹdó yìí ẹni búkẹ́ nàmẹ̀. Ẹlòmíì ìgbà tó bá wọ báǹkì, kóòtù tó wọ̀ sọ́rùn, bank manager ló máa pé ó lè dẹ ẹni. Ajókòó títí akàndéédé lùmọ̀ pa wá ní all of you hang up. Gbogbo ayé wa mọ̀ pé wọ́n ti gbé igi eléèrà sẹ́rù. Ṣé ó múra ìbọn wọlé ni? Ẹ̀ẹ́kẹ́ni tá a máa ń tẹ̀ka tó wọlé yẹn, ní ká máa nawọ́ sókè. Ṣé ọgbọ́n la bá débẹ̀? Ṣé ó wà tẹ́lẹ̀ ní báǹkì ni? Anybody can go in before. Ọgbọ́n gbà tá a rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, detective wa jáde. Detective yẹn gan ló sì dín ìwà búburú yẹn kù. Àwọn kan dẹ̀ tí ń ṣe. Ẹlòmíì á kó ogun olóró sí abẹ́ sóòlù bàtà, èmi á kó sí nappy ọmọ, èmi á kó sí flask ọmọ, pé tó bá sọ pé ó jẹ́ ọmọ òun ló wà ń bẹ̀. But kọ̀ǹpútà ti wà tó tàṣírí ohun tí àwa ò lè ṣe. Tọ́lọ́pàá máa gba bribe lórí ẹ̀, kọ̀ǹpútà ò gba bribe o. Ajá gangan ò gba bribe ní airport o. Nígbà tí gbogbo ọlọ́pàá bá lọ tán, ṣe research tán, wá ní kájá lọ bẹ̀, ajá dédé fẹsẹ̀ ta báyìí, á fẹsẹ̀ ta báyìí, á fẹsẹ̀ ta, á dẹ̀ yọ nǹkan tó wà ń bẹ̀ jáde, wọ́n á kàn mú kúrò ń bẹ̀, wọ́n á ṣẹ̀ máa ṣe investigation. So gbogbo ohun tó wà ní ìkọ̀kọ̀, ó ní òpin gbogbo ọ̀rọ̀ náà. Ìwé Oníwàásù ló sọ bẹ́ẹ̀, orí 12. Ó ní òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni pé bẹ̀rù Olúwa, kó sì pa òfin rẹ̀ mọ́. Èyí ni fún gbogbo èèyàn, torí Olúwa yóò mú olúkúlùkù iṣẹ́ wá sí ìdájọ́ àti olúkúlùkù ohun ìkọ̀kọ̀, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. So nípa ti pé kí la fi lè mọ̀, kò sí ohun tí a lè fi mọ̀ o. Tiwa ni pé Kristi jọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, fọpa ìrírí rẹ̀ fọ́ gbogbo ìpá ẹ̀ṣẹ̀. Òkun bolẹ̀ síbẹ̀ nílẹ̀ kèfèrí. Dídé ìràwọ̀ òwúrọ̀, dídé, má ṣe wọ̀ mọ́. Ẹ̀dá gan orúkọ rẹ, ìkookò ń jẹ agbó rẹ, ìwà ìtìjú púpọ̀ fi hàn pé ìfẹ́ tutù. Olúwa jọ̀ọ́ dìde wá ní agbára rẹ, fi ayọ̀ fún àwa tí ń ṣe àfẹ́rí rẹ. Nígbà tá a ti lè mọ̀ pé ìjọba ọ̀run wà, ọ̀run rere wà, ọ̀run burúkú wà, ibi tó bá fẹ́ wù ẹ́ ní kó hùwà ẹ̀. Tí mo fẹ́ kẹ́ ẹ máa nìyẹn. Ọlọ́rọ̀, ṣé wọn ò ṣòkú ẹ̀ dáadáa?
Wọ́n ṣe.
Inú Bíbélì, wọ́n tún kì wọ́n ní aṣọ eléèṣe àwùlùkò ló ń wọ̀. Bọ̀tí ńgbà tó déjọba ọ̀run tí ò rọrùn wọ̀, àánú àwọn ọmọ ẹ̀ tún ṣe oníkan bá rán èèyàn lọ sínú ayé. Òun ò fẹ́ káwọn ọmọ òun débi, òun mọ̀ pé tòun ti bàjẹ́ ná. Wọ́n ní tí ò bá ti gbà tàwọn òjíṣẹ́ Ọlọ́run ò dákẹ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ wọn lọ. Àwọn tí Sátánì dẹ̀ ń tó dẹ̀ ń lò náà, ó ń lò wọ́n, ṣùgbọ́n wọ́n mọ̀ pé Sátánì làwọn ń ṣiṣẹ́ fún. Tí wọ́n bá ṣe rere, Ẹ tí ò bá ṣe rere, ẹlẹ́ṣẹ̀ rẹ̀ á bá lẹ́nu ọ̀nà.
Ara kì yóò yá.
That's all. Èmi ò gbàdúrà fún èrò, mi ò dẹ̀ gbàdúrà bóyá ìjọkún ìjọ òkun. Mo mọ iye tí mo ti fi iṣẹ́ Olúwa lé lọ́wọ́ tí wọ́n dẹ̀ ti ṣe rere. Mi ò sùn sí tí n bá sùn sí káńtà mọ́jú, a jẹ́ pé ọ̀rọ̀ ìwàásù ló débẹ̀. Mi ò wà tìmọ́lé nídìí iṣẹ́ Olúwa rí, mi ò ní case nínú iṣẹ́ Olúwa rí. Mo dẹ̀ jẹ́ni tó jẹ́ pé akiri ìṣòro ni mí nínú iṣẹ́ Olúwa. Kò síbi tí mi ò ṣẹ̀ lè wọ̀. Mo ní ọ̀rẹ́ láwo, mo ní ọ̀rẹ́ lólóògùn, ṣùgbọ́n kò lè sọ pé òun ṣiṣẹ́ fún mi. Màá bá wọn kó máa jáde.
Màá bá wọn ṣọ̀rẹ́. Wọ́n pè mí gan, mo ní, "Mm-mm. Ẹ jẹ́ ká jọ máa ṣọ̀rẹ́ wa, ẹ̀yin ẹ máa ṣe tiyín." Torí Jésù Kristi, wọn ní kí ló dé tó ń bẹ́lẹ̀ṣẹ̀ rìn? Nítorí wọn lòún ṣe wá wọn kó bá lè wọ ìjọba Ọlọ́run. So àwa lọ́gbọ́n tá a fi ń, àwọn náà dẹ̀ ń sọ pé lágbájá ó yàtọ̀. Mo rántí ìgbà tí wọ́n kó àwọn ọmọ kan ní ìlú yìí, àwọn kan lọ bá àwọn àgbààgbà ìlú pa Adéolú gangan gan, ẹni tí àwọn, torí tí wọ́n bá ti mú ẹnìkan, ó yá, ta ló pè ẹ́ sí, ta ló rán ẹ, wọ́n á máa dárúkọ. Ara yá wa, oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ojú òní tì wá o.
Àmín. Tó láti kádìí ẹ̀ ńlẹ̀, oríṣiríṣi ìpọ́njú ló ń bá ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Wọ́n wá ń wò ó pé ó jọ pé agbára yẹn ò sí mọ́ bíi tìgbàanì. Agbára tó sọ ọ̀pá Mósè dejò tó sì ń gbé ti Fáráò mì. Agbára tí ó mú kí Èlíjà lè pe iná látòkè tó sì jó ẹbọ tí àwọn wòlíì Báálì pe iná tí iná ò tiẹ̀ dáhùn, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ lápá abẹ yẹn?
Mo fẹ́ bi ẹ léèrè kan, olótù. Ṣé ìyanu ti tán láyé? Ṣé kò sí ìyanu?
Lérò tèmi, ìyanu ṣì pọ̀.
Ó sì wà. Nígbà tí a ń ṣe kìíní mi bíi báyìí tí gbogbo ayé ń wò ó, Wòlíì wo ló lè ṣe?
Ìyanu kan.
Ṣe gbọ́, Olúwa ti ní ó ní báwọn ènìyàn bá kọ̀ tó ọba yìn lógo láàní kòkúta sọ̀rọ̀, òkúta ló ń sọ̀rọ̀ báyìí, tẹlifíṣàn, fóònù, gbogbo nǹkan wọn. Níbo ni òṣà èdè agbára Ọlọ́run? Àwa ènìyàn láò bẹ̀rù ẹ̀ láò bó bá ṣe gbé ara ẹ síwájú Ọlọ́run ló ṣe máa mú ẹ sínú aró ẹ̀mí. Ṣe gbọ́, ìrẹ̀wẹ̀sì tó gbá ọ̀pọ̀lọpọ̀, agbára ṣì wà ó. Tẹ bá dórí òkè ń bì mí, tẹ bá wo bí ìsọjí ẹ̀mí bó ṣe ń ṣiṣẹ́, wàá mà pa agbára ṣì wà. Then àwọn kan wà kẹ́ wọ́n á ṣiṣẹ́ oríṣiríṣi káàkiri kan tó pèrò, wọ́n á ṣe èmi gan fake. Ẹni tí ò fọ́jú rí á lóun fọ́jú, ẹni tí ò yarọ rí á rìn bí arọ. Ẹ wo bọ́ ìkan, bóyá ti wo fíìmù yẹn rí, ó gbé apá lé, ó gbé ẹsẹ̀ rẹ̀ lé apá, ó fi ń rìn. Ó wá wá ìyàwó wá, bàbá ìyàwó ni olórí burúkú arọ ló fẹ́ fẹ́ ni. Wàrà sọ kàn lówó ni film trick ò wà ní.
Ó wà dáadáa.
Iṣẹ́ Olúwa ò kú. Àwa òun lÓlúwa fi ń lù wá pa lójoojúmọ́ yìí. A ò tọ́jọ́ mọ́ torí ìwà burúkú gba ilẹ̀ kan, ṣùgbọ́n agbára Ọlọ́run kò dòkú sà. Ìlú máa ń pọ̀ sí i. Ilé tá a wá ń kọ́ báyìí gan, ilé tó rẹwà.
Ju ti gbá ni.
Kò sí ilé yẹ̀pẹ̀ mọ́.
Ilé alámọ̀.
Àti ṣe ilé, àti ní water system, àti ń lo shower, àti ń lo oríṣiríṣi àtàná ògiri, gbogbo ẹ̀ ṣe plant everything. Kí lẹ fẹ́ sọ fún mi? Aeroplane ò dáa sí mọ́ ni, mọ́tò ò dáa sí mọ́ ni. Ẹni bá ní Benz láti jẹ́ wọn ah bẹ̀sí olóye ṣe mọ́tò tó tún ṣe Benz ò ti tún di downgrade báyìí. Bàbá kọ̀tà àbá yin ọ ó ní wọ́n ké òsánà tẹ̀lé Jésù. Àwọn àlùfáà jáde láti church, wọ́n ní kìdá ṣe Jésù ló pe àwọn tó ń ké òsánà yìí, ó kàn gẹ̀ṣin tiẹ̀ kó ń lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n wá ní kó sọ fáwọn ẹ̀kọ́ panumọ́ níta, àwọn ẹ̀ bá panumọ́ mọ́ lòkúta máa sọ̀rọ̀. Nígbà tá aráyé panumọ́ báyìí tí ò ságbára tó lè jí òkú, tó lè ṣe, tó lè gbẹ̀lájú afọ́jú, tó lè sọ ejò sọ̀pádéjò, ṣágbára Ọlọ́run ò máa ṣiṣẹ́ tó jù bẹ́ẹ̀ lọ? Kí ló fẹ́ sọ fún mi? Tẹ́ bá wọ aeroplane sí adédégun òfurufú, wọ́n lè máa sọ fún ẹ 1,500 miles sílẹ̀.
Sílẹ̀.
Tó bá ṣe gbà tá lé nígbà tí pilot sọ pé ẹ pẹ̀lẹ́ o, the engine have fault, ṣe é pé kó tó de gbà, ọkàn oníkálukú ti lọ. So tí mo fẹ́ kẹ́ mà ní pé agbára Ọlọ́run kò dòkú, ènìyàn ló ń kú.
Tó túmọ̀ sí pé ẹni bá ń wòye pé òun fẹ́ idán, kó mọ̀ wípé iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu Ọlọ́run yẹn, ilé wòlíì tàbí pásítọ̀ nìkan kọ́ ló pin sí.
Mo fẹ́ bi ní question kan. Wọ́n ní wọ́n fi ènìyàn ṣòwò. Ṣé owó tó ṣe pé ìjọba ló ń gé, báwo ni ẹ̀jẹ̀ ṣe wá ráàyè gbé owó wa? Tó bá jẹ́ pé lóòótọ́ náà ń fèèyàn ṣòwò tó ní àlùjànnú máa gbó wá, ṣé ó yẹ kówó scarce ni? Ìgbà tí Buhari wà bẹ̀ tán ní kí la pè é, cashless.
No cash.
Ó yẹ káwọn babaláwo tó mọ owó géwọn tó yẹ ká gbogbo àwọn tó ń sọ pé kán lọ mú yàn wá, èwo ló ṣiṣẹ́ ń bẹ̀? Pé kán lọ mú ènìyàn wá, kán lọ mú kinní kan wá, wọ́n bá fi ṣòwò fún, èwo ló ṣiṣẹ́ ń bẹ̀?
Ìgbà tí wọ́n bá dẹ̀ mú wọn, wọ́n ní bàbá yìí ló ní kó lọ mú wá. Àti gbé bàbá, bàbá ní òun ò ránṣẹ́, àtúnṣe, torí kò sí ohun tó lè ṣe. Ọlọ́pàá ti rí oríṣiríṣi ìwádìí, kò sí ẹni tó lè gé owó ju ìjọba. Kí ló dé tá a máa gé dọ́là Nàìjíríà kó dẹ̀ bá ti Amẹ́ríkà mu?
Kò ṣeé ṣe.
Wàhálà tó bá wa nísìnyí pé àwa Áfíríkà agbọ́gbọ́n àrékèrèkè. Pence, shillings, pounds, dollars tí àwọn òyìnbó ti ń lò láti gba ìbẹ̀rẹ̀, wọ́n parapọ̀ pé United States of America. Àwa nísìnyí, Ghana lówó tiẹ̀ lọ́tọ̀, Nàìjíríà ní tiẹ̀ lọ́tọ̀. Ṣé wọn ò sọ dọ́là náà dọ́gba mọ́ wa lórí? Nígbà tí a ò ní tó bá ó yẹ kí gbogbo Áfíríkà parapọ̀ ká ní owó kan ṣoṣo táwọn ọmọ náà. Wọ́n ṣèpàdé ẹ̀ nígbà kan, àwọn OAU, Organization of African Countries, ń bọ́ lórí ẹrí sí orí àrékèrèkè. Èmi ta la fẹ́ gbé fọ́tò ẹ̀ jáde, ṣe fọ́tò tèmi la máa gbé jáde ní fọ́tò tiẹ̀ la máa gbé jáde? Àrékèrè. Àwọn òyìnbó ò worry fún tiwọn, wọ́n ti lọ́gbọ́n, wọ́n ti rí i pé òye Ọlọ́run ló kù táwọn máa gbẹ́kẹ̀lé. Ṣé wọn ò borí wa? Àwa wá ń ṣe imported. Ní Nàìjíríà báwo yẹ kó níbi state 36 state yìí, tá a bá fẹ́ sọ̀tọ̀, táwọn olórí wa ò bá fẹ́ jẹ̀bi ara àti ẹ̀jẹ̀, ó yẹ ká ní ọ̀nà bí 100 tá a ti ń assemble mọ́tò. Kò dẹ̀ wá sí ẹni tó ń ṣe mọ́tò mọ́, ṣe láì àdàrọ lókù.
Wọ́n á kó wọlé.
Ẹ èmi fúnra mi lè dédé sọ sí pé ẹ bá mi ṣe mọ́tò kan, máa pè ní Emmanuel Benson Mercy. Ìyàwó ń jẹ́ Mercy, ọkọ ń jẹ́ Benson. Wọ́n dẹ̀ ńgbà tí wọ́n máa ṣe wọn ní ẹ bá wa pè ní Mercedes Benz, Peugeot, Maurice, Austin, Bedford. Orúkọ ni lọ́dọ̀ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó kọ.
Ẹ̀hẹ́n. So táwa náà bá fẹ́ ṣe, a lè ṣe Niger Motor. A ò ní àgbà ká máa kó wá, ká wá máa wọ́n wá sọ gbogbo wa, wọ́n wá sọ àwọn ìjọba wa wá sọ wọ́n wá bẹ̀ sí lo slavery, secret slavery ní wọ́n fi mú wa lólẹ̀dẹ̀. Wọ́n bá ṣe tán sí, wọ́n wá máa pín rice fún wa. Wọ́n bá pín rice fún wa lákòókò ìdìbò, ẹ̀rí sí inú 2026, ẹ máa rí rice, wọ́n máa pín kiri àdúgbò, agolo méjì, mẹ́ta, mẹ́rin. Àpẹjá tàn wọ́n jẹ. Bá ti débẹ̀ tán sí, wọ́n sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, gómìnà ṣe meeting lọ́wọ́.
Wọ́n á jẹ tán.
Àwọn kan wà, àwọn ọmọ tó burú jù, òun ló jẹ́ kọ́kàn wọn balẹ̀ ní Nàìjíríà, òun làwọn olóṣèlú ń lò báyìí. Àwọn ló fún wọn lágbára. Àwọn là ń pè ní thug, tí Yorùbá ń pè ní jàǹdùkú. Àwọn olóṣèlú ló ń lò wọn. Ṣé wọ́n lè fún wọn lẹ̀? Àwọn Boko Haram wọn ṣe bẹ́ẹ̀ nìkan ló ń ṣáìdì wọn. Àwọn tó kidnap wọn, àwọn ará wa náà ló wà ní Nàìjíríà tá a fún wọn lágbára náà. Tọlọ́pàá bá yọjú ní north, tí Nàìjíríà police bá dé north, tí àwọn Muslim police bá jáde tán ní ṣéjè bàráwò, ó yá, go back to your place, ó máa padà ní. Ṣèbí ìjọba kan ṣó la ní. But we have many directors. Alágàbàgebè òní ò jẹ́ kí Nàìjíríà ó ṣe. Kò yẹ ká ní ju party méjì, ó pọ̀ tán márùn-ún ní Nàìjíríà. Ẹ wo iye party ta ní, gbogbo wọn ló dẹ̀ ń gbowó. Èmi nínú wọn á gbowó yẹn, á register, á gbowó yẹn, kò tiẹ̀ ní campaign rárá. Ó dẹ̀ yẹ kíjọba wa máa mọ̀. Wọ́n sọ̀rọ̀ kan ní pépà lẹ́ni, wọ́n ní wọ́n sọ pé àwọn kan wà tí ó jẹ́ wípé wọ́n á declare nǹkan wọn, ohun tí wọn ò tí ì ní.
Nǹkan ní wọn, bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá ìta àkókò wọn rà, ṣe bí mo ń kọ́ sínú declaration pé mo ní ẹ̀kọ́tà mẹ́ta wọ́n á, nígbà tó bá déjọba, wọ́n á ṣe wọ́n rà á. Ṣé bí ọgbọ́n owó wà ẹ̀ mọye oye epo tí mọ́tò kan ń rà lóòjọ́ Nàìjíríà ni. Kí ìlú wa kì í ṣèlú olòṣìnà ó. Nǹkan tó Ọlọ́run fi rí, tá a bá ń bèrè Eden, nígbà tá a dé Jerusalem, àrí Eden. Àṣẹ ilẹ̀ Áfíríkà ní Eden wà. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ṣé o gbà pé Eden pé ilẹ̀ Áfíríkà ló wà?
Ó fara hàn.
A rí gold ní, a rí bitumen, a rí irin, a rí igi, a rí gbogbo àwọn
Gbogbo nǹkan ọrọ̀ ayé yìí, gbogbo ohun mèremère ayé yìí, ọ̀dọ̀ wa ló wà.
Láti sọ Nílẹ̀ Nàìjíríà, ohun tọ́lọ́run ṣe síbẹ̀ kì í ṣe kékeré. Kò sí state kankan tọ́lọ́run ò ṣẹ̀ fún nìkan tí ó máa fi ṣògo. Gbogbo ẹ̀ náà ń yí báyìí, náà ń yí báyìí. Ẹgbẹ́ tí gómìnà mi ń jẹ, èmi 190 billion ìkíní ká kó jẹ àbádẹ́ sọ sókè sókè láti wá nǹkan fún ẹ̀sìn àparí ẹ̀ síbẹ̀ ni. Ẹ kàn gbọ́ pé wọ́n mú wọ́n dìlé ẹ̀, ó béèlì ara ẹ̀, ó tọ́ nìyẹn. Ẹ ṣe, olótùú.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fún àwọn ọ̀rọ̀ àgbà tá a gbọ́ lẹ́nu yín àti àwọn ọ̀rọ̀ ẹ̀mí látòrí òkè wá eléyìí tá a gbọ́.
Lẹ́nu yín bíi pé ká má ti dádúró bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n a tún ń gbìyànjú láti wá àsìkò láti tún padà wá.
Ẹ tiẹ̀ ṣe láti yàn níyàn Abẹ́òkúta, ẹ ṣe gan ni. Ọlọ́run tó ṣọ́ yín débi tá àṣírí ìrìn àjò yín kò tó fáyé gbọ́, á dẹ̀ ṣọ́ yín padà.
Àmín.
Nídìí iṣẹ́ yẹn ẹ̀dẹ̀ ní ṣíṣẹ́.
Àmín.
Bó ṣe jẹ́ tọlọ́run nìkan lẹ ń gbéga yẹn, ìgbéga yín ojú ẹ̀mí wa báyìí ló tún máa ṣe.
Àmín.
Àá tún wá máa sọ fún yín gbà pé yes, ẹni tó bá ti gbọ́ Ọlọ́run ga, gbọ́ Ọlọ́run ṣe ń gbéga nìyẹn. Ojú àdúrà kò dẹ̀ ní tì yín.
Àmín.
Àwa kọ́ ló máa gbàdúrà fún yín, Ọlọ́run ló máa gbàdúrà fún yín. Ọlọ́run tó dẹ̀ rán yín sí wa, ó wù ú nínú àánú rẹ̀ ni, torí àwa ò ní kọ́bọ̀, ẹ kúkú gbowó lọ́wọ́ wa, ṣùgbọ́n ó ń wù wá káwa náà bùdóòsì ọ̀rọ̀ Ọlọ́run síta káráyé tó rí gbọ́, káwọn wòlíì náà kán lẹ́mìí ìṣọ̀kan. Àwọn wòlíì tán lọ gbé agbára òkùnkùn wọ̀, kán mọ́wọ́ kúrò ńbẹ̀, kò sí ohun tó wà ńbẹ̀, torí ọkàn ẹ, ẹni tó bá ti ń lọ bíi 50, ó yẹ kó máa ronú pọ̀ ọ̀run wà. Ẹni àgbàlagbà ṣòro dà, tá bá ti ń darúgbó sí ẹgbẹ́ kiri sásòkè sásòdò, ìwọ wà àgọ́ ara ó máa sọ fún ẹ pé jọjọjọ, do it normal normal. Àbẹ́ẹ̀kọ́?
Ṣe mí jẹ́jẹ́ o.
Ẹ̀hẹ́n, so Ọlọ́run nínú àánú ẹ̀ yóò máa gbọ́ àdúrà wa.
Àmín.
Ó ní original lọ́lọ́run wa, original lọ́lọ́run wa, original lọ́lọ́run wa, ọba tí àgbójúlé wọn ń kọ́. Original lọ́lọ́run wa, original lọ́lọ́run wa, original lọ́lọ́run wa, ọba tí àgbójúlé. Ẹ ṣé púpọ̀. Èmi Primate Emmanuel Adéolú Adésẹ̀hà JP.
Mo gbọ́ pé ẹ ṣe àwọn àwo orin kan láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni. Mo ṣe.
Kí làkòrí ẹ̀? Kí làkòrí ẹ̀?
Ìkan, Ẹ̀mí Mímọ́ Ológo Sọ̀rọ̀ Mi Dayọ̀, àti Àgbàládúrà, àti àwọn ó pọ̀, ó pọ̀ náà, track yẹn pọ̀. Mo dẹ̀ ti ṣe fídíò ẹ̀ pàápàá.
Ṣé ní tẹ̀lé fún wa ní?
Máa fún yín ní fídíò ẹ lọ. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ rẹ, ọba ayérayé, Ọlọ́run Nàìjíríà àti Ọlọ́run Ísírẹ́lì àti Ọlọ́run gbogbo àgbáyé. A dúpẹ́ fún àwọn àkókò yìí tó yọ̀ǹda fún wa, tó dẹ̀ fún wa ní ọ̀rọ̀ náà láti sọ. Ọba tí ó máa mú kí ọ̀rọ̀ gbénú ènìyàn fọhùn, gbọpẹ́ wa. Nàìjíríà yìí, à ń wà àlàáfíà ń bẹ̀, Olúwa rán sí wa. Èdè àìyedè, à ń jólé, à ń pààyàn, à ń jínigbé, à ń fènìyàn ṣọ owó, à ń gùnyàn lọ́ṣẹ́, à ń ṣe, Olúwa fòpin sí. Gbogbo májẹ̀mú Sátánì, bá wa parẹ́. Jẹ́ kí ògo àwọn ènìyàn rẹ tí a fi orúkọ rẹ pè kó máa búyọ. Gbogbo àwọn alárekereke tó bá dẹ̀ wà láàrin wa, má jẹ́ káṣírí wọn ó bò, torí gbogbo àwọn ọ̀tá Ọlọ́run wọn pọ̀. Ó ní òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn, òkè ńlá fò bí àgbò, òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Àwa béèrè lọ́wọ́ òkun pé kí ló ṣe wọ òkun tí o fi sá? Ìwọ Jọ́dánì, kí ló dé tó padà sẹ́yìn? Òkè ńlá tẹ́ ń fò bí àgbò, ẹ̀yin òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Nígbà tí wọn kò lè sọ̀rọ̀, ọ̀rọ̀ wá jáde pé wárìrì níwájú ìwọ Olúwa, ọba tó sọ òkúta ìbọn di orísun omi, ọba tó mú kí Mósè na ọ̀pá sí òkun tí ọ̀nà là, ọba tó mú kí Joshua kó bá Ọlọ́run sọ̀rọ̀ ńgbà tí ó dé odò Jọ́dánì, tí oòrùn àti òṣùpá jáde tán parapọ̀, tán pa ìmọ̀pọ̀, tán tan ìmọ́lẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì láti kọjá níbẹ̀, ọba tó jẹ́ kí Èlíjà mú aṣọ ìlékè sùtánà rẹ̀ tó nà mọ́ omi tó kọjá òun àti Èlíṣà nígbà tí kẹ̀kẹ́ iná gbé Èlíjà lọ, tí Èlíṣà wá Èlíjà tí ò rí mọ́, tó wo kẹ̀kẹ́ iná tó lọ, ó ké, ó ní níbo ni Ọlọ́run Èlíjà wà? Aṣọ ẹ̀kan wọn yẹ̀ sílẹ̀ fún aṣọ náà. Nígbà tó máa dé omi ẹ̀kan, omi náà ti kún padà. Ó ná aṣọ náà mọ́ omi náà, omi náà dẹ̀ là, ó ríbi kọjá. Ó wá dé ìlú Mara. Àwọn ènìyàn wá rí pé agbára Èlíjà bà lé Èlíṣà. Wọ́n ní ìtẹ̀dó Mara dára, ṣùgbọ́n omi ibẹ̀ mà korò. Ó sì gbàdúrà, ó bẹ̀bẹ̀, ó ń bẹ̀ wọ́n pé kán lọ mú àwo kòtò wá, kan buyọ̀ sí. Ó fi hàn ṣe camouflage lójú wọn. Ó bu iyọ̀ yìí sínú omi, ó ní iyọ̀ ló mọ́bẹ̀ dùn. Ó wá na aṣọ yẹn mọ́, omi náà dẹ̀ di dúdú. Ṣùgbọ́n nígbà tó kan ti Jésù, Jésù rìn lórí omi ni. Ó ní Jésù rìn lórí omi, ó rìn lórí omi, Jésù rìn lórí omi. Ẹ̀mí mímọ́ rìn lórí ogun ayé mi o. Jésù rìn lórí. Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ wa, bá wa kọ́. Jésù rìn lórí omi, Jésù rìn lórí omi. Torí náà, ẹ̀mí mímọ́ rìn lórí ogun ayé mi o. Jésù rìn lórí omi. Bàbá, lórílẹ̀‐èdè yìí, bá wa rìn níbẹ̀.
La orílẹ̀-èdè wa kọjá, la ìlú kọ̀ọ̀kan kọjá, la ìpínlẹ̀ kọ̀ọ̀kan jọ kọjá, la àdúgbò kọ̀ọ̀kan kọjá, la ilé kọ̀ọ̀kan kọjá, la ẹ̀mí ènìyàn kọ̀ọ̀kan kọjá. Fún wa ní àlàáfíà. Ẹ̀rù rẹ tó sọ, ọ̀rọ̀ rẹ tó sọ pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ẹ̀rù náà jẹ́ kó wà lọ́kàn wa. Agbára tó máa gbé wọ̀ wá tí àwùyá yóò pa àwọn àlejò tí wọ́n ó fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn, Olúwa sọ̀ ọ́ kalẹ̀. Má má jẹ́ kójú tì wá. Gbogbo àwa tá ń ké pè ọ́, má jẹ́ ojú ó tì wá o. Àwọn tí ò tí mọ̀ ọ́, jẹ́ kó mọ̀ ọ́. Àwọn tó ti mọ̀ ọ́, má jẹ́ ká padà sẹ́yìn. Gbogbo àwọn tó sá sẹ́yìn kúrò nínú ìjọ, ọ̀rọ̀ rẹ lọ ń bá wọn báyìí. O tún gbá àwọn wòlíì kan dìde, wọ́n máa gbàdúrà ní rédíò ní ìdájí, gbogbo ayé ń ṣàmì. Àdúrà náà jẹ́ kó gbà, àdúrà jẹ́ kó gba ayé kan léèpé lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín. Ẹ pe nọ́mbà yín, bàbá.
08033784831, 09037772384, 09037772384. Tẹ́ ẹ bá pè mí, Bàbá Aládùúrà, Christ Church of New Testament Worldwide, adẹ̀lẹ́ka káàkiri àgbáyé. Kọlọ́run kó ràn wá lọ́wọ́, kó fẹsẹ̀ ìjọ rẹ̀ múlẹ̀, kí gbogbo wa kólúwa kó lè jẹ́ ká di ẹyọ kan, that all may be one. Bẹ́ẹ̀ ló máa rí. Mo kí gbogbo ẹ̀yin Christian Association of Nigeria, ẹ kú oríire o. Mo kí gbogbo ẹ̀yin ìjọ Kérúbù àti Séráfù àgbáyé, ẹ kú àjọyọ̀ 100 ọdún tí a ti dá ìjọ náà sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tukọ̀ ìjọ náà, ẹ ò ní ṣubú dànù o. Gbogbo ẹ̀yin ọmọ Kérúbù àti Séráfù àti Sẹ̀lẹ́ àti gbogbo ìjọ Sáyọ́nì, ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run kó mú àìsàn kó kan kó láàrin wa. Tá a bá ti ń gbọ́ wàásù, a máa ń sá jáde, pàápàá àwọn akọrin. Kò gbọdọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi bí omi ò ń gbà. Mi ò ń gbà kí ọmọ ìjọ mi kó gbé fóònù dání wọ ṣọ́ọ̀ṣì pé kó gbé sí silence rárá o. Ẹni bá ti fẹ́ sin Ọlọ́run, á kúkú sin Ọlọ́run. Kò sógun ìsápè. Ẹ jẹ́ ká fi eléyìí bá ara wa wí, ká dẹ̀ jìnnà sí ọ̀tẹ̀, kí àwa òjíṣẹ́ Ọlọ́run ká dẹ̀ máa ṣòtítọ́. Ìjọ wa kó sọ kó rí wa fín, kó má sọ pé gbogbo agbára tí alàgbà ń lò ní mo mọ̀ náà. Ẹgbẹ́ mi mo lọ bá ń ṣiṣẹ́ wá, mo máa bi tó ràn mí lọ níjọ́sí, mo lọ gbaṣẹ́ wá fún. Ẹ jẹ́ ká kíyèsára, torí wọ́n lè ìjọ lè lọ lọ́la. Onírúurú oníwà ìwà ìlàdẹ̀ kójọ tá a pera wa ní olùṣọ́ àgùntàn. Lóòótọ́ ló làgùntàn dára o, ṣùgbọ́n ewúrẹ́, ẹlẹ́dẹ̀, ajá, gbogbo ẹ̀ ló wà ní ìjọ o. Ẹ mọ̀ pé bàbá aláṣẹ oníkan lọ pé onírúurú àti oníwà ìwà ìwà ká sì má bàjẹ́. Ẹ jẹ́ ká fi ọgbọgbọ́n máa mú àwọn tí ò dá àwọn yìí kí wọ́n lè dára. Ó ní ká sọ gidi rere, èso rẹ̀ á di rere. Kí lórin náà?
Lẹ́ẹ̀kan mo jìnnà sólúwa.
Lẹ́ẹ̀kan mo jìnnà sólúwa, mo fi ìwà mi bí nínú, ṣùgbọ́n Jésù ti gbà mí o, hallelujah. Àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó, àbí ó ti dùn tó, kí Jésù máa gbé inú mi. Mo bọ̀ lọ́wọ́ ìrẹ̀wẹ̀sì, lọ́wọ́ kò gbóná kó tutù, ẹ bá mi yí Olúwa o, hallelujah. Àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó, àbí ó ti dùn tó, kí Jésù máa gbé inú mi.
Mo ń kọrin lójoojúmọ́.
Mo ń kọrin sí lójoojúmọ́, mo ń yọ̀, mo sì tún fò sókè nípa agbára mi ò, hallelujah. Àbí ó ti dùn tó, dùn tó, dùn tó, dùn tó, hallelujah o, àbí ó ti dùn tó, kí Jésù máa gbé inú mi o, àmín. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó dé àdúrà wa ládé. Ẹ̀mí ọmọdé la fi gbàdúrà, kó lóa kó fi tàgbà dáhùn. Màlẹ́kà tí ń yọni kúrò láàrin agbo rere kó má ṣe dojúkọ wa. Májẹ̀mú ọ̀tá lórí wa kó dasán. Ìjì ayé wa kó dákẹ́ jẹ́. Gbogbo àwọn tó ń gbé ọwọ́ kọ́wọ́ sí àwọn ènìyàn Ọlọ́run, kó lóa kó dójú tì wọ́n. Ó ní ojú yóò ti ọ̀tá wa, ara wọn yóò kán wọn gógó, wọn ó padà, ojú yóò tì wọ́n lójijì. Gbogbo àwọn tó ń lérí mọ́ wa, nígbà tó ń lérí mọ́ bàbá Orímọládé, gbogbo àwọn oníṣègùn, èyí tó ṣubú, èyí tó kọsẹ̀, Èyí tó farapa, èyí tó padà wá bẹ bàbá tá gbàṣọ wọ̀ tó de òjíṣẹ́ títí di òní olónìí tí ò tún sin kankan máa di Ọlọ́run, àwọn wà dìsìn yìí. Àwọn tó dẹ̀ ti lọ náà, wọ́n kú nínú ẹ̀mí ni, wọn ò kú nínú ara. Bàbá, bẹ̀ ọ́ nínú àánú rẹ̀, a ṣe wà lórí ilẹ̀ ayé, má jẹ́ àkókò òjijì o, má jẹ́ àdá láàbò ara o. Yàrá tí ò tẹ́ wa lọ́rùn, má jẹ́ káyé sí wa má bẹ̀ o. Ohun tó ń gbé wa kiri lórí ilẹ̀, lórí omi, lófurufú, lórí irin, lójú oorun, má jẹ́ gbé wa sọnù. Àwọn ọmọ rẹ tó tẹ̀ wá wáyé, Olúwa fìṣẹ́ rẹ ṣọ́ wọn, dáàbò rẹ bò wọ́n o. Ọmọ rẹ, ọmọ Fásùgbà, ìgbà má jẹ́ gbà tiẹ̀ jẹ́, ìgbà rere ni kò gbà sínú ayé rẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ má jẹ́ ó ṣá. Ó ń gbé ògo ìdílé rẹ̀ ga, ọmọ tó tún máa gbógo tiẹ̀ ga, má jẹ́ ó kú lójú ẹ̀. Tẹ̀dó dáadáa, má jẹ́ káyé forí ẹ̀ ṣèjòkó, má dẹ̀ ṣe má ṣe lóhun èlò lásán fáwọn tó gòkè. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká hallelujah wa kó pé méje o. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Kábíyèsí Ọlọ́run ọ̀run, ẹ ṣé púpọ̀. God bless you.
Yes, sir.
God bless you.
Yes, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Tó máa bá play ìfigagbága. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbà gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá.